Spifizi.
Àwàyè fọ́mọ lọ́kọ̀. Àwàyè fọ́mọ lọ́kọ̀. Àwàyè fọ́mọ lọ́kọ̀ o. Àwàyè fọ́mọ lọ́kọ̀. Lórí títí ọlọ́dà o. Àwàyè fọ́mọ lọ́kọ̀. Kówó pé kówó lè jámàjámà. Ẹnu ní ṣọ́ọ̀bù o. Ẹnu ní ṣọ́ọ̀bù o. Ọ̀gá ti rẹ̀ mọ̀ o. Àwàyè fọ́mọ lọ́kọ̀ fọ́mọ lọ́kọ̀ o. Iṣẹ́ awakọ̀ yìí Elédùmarè fi rán mi.
Ẹ sọ pé akankú fọ. Eré mọ́sádébì ó tó. Eré mo bá wà kò sí ìjà ṣòkòtò péńpé yé ayé ní ká yé po yé pa é kọ̀wé sàn ló bá é ọmọ ìyá mi kò sí wa tankuliti tankuliti yanu gẹ́ta. Sọ́dọ̀ ẹni tí wọ́n ń pè láti ilé wọn, ẹ sọ fún pé ẹ ti sun. Ẹni tí fóònù ẹ̀rín jù, ẹ sọ pé ẹ ti sun pé mo ti jẹ yín. Ẹ mọ́ dà kọ̀ mí, ẹ mọ́ dà kọ̀ mí lé yín kọ́ mọ́ hàn wá mi káàkiri. Ọ̀yá nàbà wàdà kí n tètè gbé yín débẹ̀, kí n tètè mọ́ lọlé. Wèrè wo ló rọ mí nù ke?
Ojú ara ẹ.
Omi lélẹ̀. Irú ẹ mọ̀ jẹun wo, mo ti kọ́kọ́ wí ní. Omi. Yé. Ah, mo dáràn.
Ah, Sprite kò ń ṣe.
Ah, Mo dáràn, wọ́n ti lúbú ẹ̀.
O ṣe o. Ó yá, nọ́mbà 2 lélẹ̀.
Ẹ̀yin bá sùn sójú yín, wọ́n fi já. Ah, wọ́n sì lúbú rẹ̀. Ah, kí ló wá tẹ̀sí lẹ́nu?
Ó yá.
Wọn náà tẹ̀sẹ̀ dáadáa.
Díẹ̀ díẹ̀, àlàyé ọ̀fun gbẹ́ ni.
Òní ìlú mi díẹ̀ díẹ̀ o.
Ó ní.
Ó dà.
Ó ti tó bẹ́ẹ̀ o.
Tropical lẹ́lẹ́kejì.
Tropical. Ojú ara ẹ rí.
Tropical ni ẹ má sì fẹ́ mọ́. Ah. Ṣé original coke ni? Original coke ni. Ah, ẹni sùúrù fún mi, ẹni sùúrù fún mi. Ah, òjò mìíràn lọ́wọ́ kẹ̀dá. Ẹ má ní òtún tánà. Ẹlẹ́kẹta dà. Stout lélẹ̀.
Stout.
Wọ́n máa ń pò mọ́, wọ́n máa ń pò mọ́ ẹ̀yìn.
Ojú ara ẹ wò.
Ewé wọ́n máa fi ń si ògùn bà.
Tó ti rí. Ọ̀sán tó ṣòjòrò fún ẹ, ó yá ó yá. Ó kú last one, gbàgbàgbà.
Ó yá, ó kù kan.
Má waste time mi bọ̀bọ̀, àwọn èèyàn fẹ́ play game.
Mo sáré débi ní sẹ́mà tó sáré kúrò ní. Owó olówó. Ẹ sọ pé owó olówó. Ayé mi ń ta lọ, ayé mi ń ta lọ.
Bọ̀bọ̀ yìí, kí ló dé?
Ẹ mọ̀ wọ̀rí. Àsáàpù mo ti mọ tó wà ń bẹ̀.
Kí ló wà ń bẹ̀?
Ọ̀ntú ni.
Ọ̀ntú.
Ọ̀ntú.
Ojú ara ẹ̀ ó yá, yọ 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 tán, géèmù náà ti tán. Ó ti rí. Àwọn bá ó lẹ́nu.
Owó mi ò ní o, owó mi ò dé. Nǹkan sọwọ́ mi o, nǹkan sọwọ́ mi o, nǹkan sọwọ́ mi o.
Ó ti yọ sí ẹ̀.
Yé owó lọ. Ó bá mi lẹ́nu. Ó bá mi lẹ́nu.
Alọ́ba fẹ́ẹ̀sì
Bá a má sọ mi, ọgbẹ́ni bá mú.
Àwọn ìwà pálapàla.
Bá a má sọ mi, bàbá yìí.
Ẹni ń wá fà ń wó fò, ẹni ń wo fò ń wá bá, ẹni máa kú pàdé ẹni máa pa ni, ẹni máa pa pàdé ẹni máa kú.
Ṣé mi ò ti ṣì mú báyìí láyé mi? Ṣé mi ò ti ṣì ọkùnrin fẹ́? Àbí kí ni gbogbo ilé ìtòrí Ọlọ́run? Kọkùnrin kú nílé láti àárọ̀, kó má tẹ̀ bẹ̀yìn wò bóyá kí ni ìyàwó òun jẹ, kí ni òun o tó dẹ̀ mọ̀ pé òun fowó oúnjẹ sílẹ̀ kó tó kúrò nílé. Kí ni mo fẹ́ ṣe báyìí torí Ọlọ́run? Ta ni mo fẹ́ pé? Ebi dẹ̀ ń pa mí, ebi ń pa mí. Ah, adé tí pépépé kò gbé kọ́ọ̀lù àbírú wọlé. Ah, ẹ káàbọ̀ ọkọ mi. Ah, ẹ káàbọ̀. Kí ló dé ọkọ mi? Kí ló tó ń lọ tó ń bọ̀? Ànírógún egbe, kí ló dé? Wò tó wáyé pé ibi ló ń pa ẹ́ ní ìtòdé yìí ó ti dáa. Èmi gan ibi ti ń pa mí, kọ̀ọ̀kan wá kẹsàrí lọ sọ́jà kí lọ rà kọ́ta fẹ́ sè, màá sáré dáná sísè àdè máa jẹun fọkànbalẹ̀.
Owó tó fẹ́ kó lọ sọ́jà gangan ní bá mi nínú jẹ́ báyìí.
Bí ti báwo?
Owó tí mo fẹ́ fún ọ tó fi dáná tá a fi jẹun gangan ní wàhálà. Kọ́mọkùnrin ó ṣiṣẹ́ lọ látàárọ̀ kó sì mọ́ mọ́ wọn kọ́ bọ̀ wálé. Tó dáa.
Ọ̀rọ̀ wo ló ń sọ yìí?
Ìbànújẹ́ ńlá ni kí mọ̀ jèṣe tójú obìnrin ọ̀rọ̀ alákejì.
Tó túmọ̀ sí pé O ò mówó dénú lé yìí.
wọ́n kọ̀ bọ̀ bá ń dénú lé.
Eré ló ń ṣe. Ọkọ mi ò ti máa ń ṣeré, àwọn orí ẹ̀ máa ń tóbi jù. Èmi ò láì bó ṣe máa ń ṣàwọn eré báyìí náà. Bọ́ọ̀lù máa lọ ṣiṣẹ́ lọ látàárọ̀, òde ìsìn ò mú owó bọ̀ wálé. Ìjọba bínú, kí la fẹ́ jẹ? Iṣẹ́ máa lanu sẹ́fì fún ni. Ebi ń pa mí ṣo ṣo ìmọ̀ ìjókòó ọmọ ọdún látàárọ̀ náà mi ti jẹ ní ti ní èní tílẹ̀ tí mi ti jẹ mi ti fi kankan sẹ́nu mi. Ẹ kó owó jáde jáde kẹ́kẹ́ fún nǹkan tẹ́ ń ṣẹlẹ̀, wo ni dírámà báyìí torí Ọlọ́run. Apá ẹ bá ń kó ẹ jẹ́ sáré lọ dáná.
Ṣé rírí tó ń rí mi yìí, mo jẹ́ prank star ni? Èmi tó yẹ kí porn star ni mí. Ah, wọ́n lọ sọ́ńtà.
Ó mú owó wálé.
Ní tí mo ṣàgbìyànjú àti sọ ni pé kọ́bọ̀ ò sí lára mi.
Ah!
Ọ̀tá mi padà bàjẹ́ finally. Mo máa dárún ẹlẹ́dàá mi, irú ọkọ wo ni mo fẹ́ yìí wọn.
Ọlọ́run, kí ni mo ṣe fún ọ? Ṣiṣẹ́ ṣiṣẹ́ dàbí ẹni tí ò sí. Bí mo ṣe ṣiṣẹ́ tó, kí má lè dùn ìyàwó mi nù ilé, kí ló dé, kí ni tí fi ṣe Ọlọ́run, kí ni tí fi ṣe?
Apá ò lójú tì, ò lójú tó ń tì, ọ̀rọ̀ burúkú ló sọ tí kò dùn lẹ́nu ẹ̀ náà. Mo máa dára bí wọ́n kúrò wọlé léyìí.
Nígbà mo ń sọ jáde, ṣé mo fà sáìtì sí tí fẹ́ mo sàn ni mo ń kọrin bí frabosan.
Ó ti dá wo jọ, ó ti dá, mo ti gbọ́ ẹ. Ṣé lọ́wọ́ tí mo wà yìí, ọ̀rọ̀ àfi mí sílẹ̀ sí tèmi, kálukú wà lórí ọwọ́ ẹ̀ ní ẹ̀ ní ìjọ nítorí Ọlọ́run, jẹ́ kí wọ́n mú ẹ máa rí oúnjẹ tí máa jẹ, tí máa fi sẹ́nu ara mi ní tèmi o. Má bá mi sọ anything, má bá mi ṣeré, má bá mi sọ̀rọ̀ rárá. Mi ò fẹ́ gbọ́ nǹkan kan, mi ò lọ́wọ́ tí màá mi gbọ́ nǹkan kan rárá, mi ò gbọ́ anything o.
Ó ti yé mi sórí ibi ìpanukọ̀rọ̀ mi ò wọ̀, ọ̀rọ̀ rẹ ti yé mi. Ọlọ́run kúkú sí mi, ìwọ náà mọ̀ mí tán, ọmọ pé táìmù tá a bá wà depressed báyìí náà ni wọ́n fẹ́ wọlé. Ẹ jẹ́ kí n lọ fọ́ mọ́lẹ̀ nínú yàrá já lọ nílé.
Èmi?
Nígbà tí mo fẹ́ yàwó méjì, àbáwá mẹ́ta làwà mí.
Ọlọ́run, ìgbà tó ń pìtì ju ó sí ń bẹ̀.
Kí ló tún rí?
Ó rí owó fún ìyàwó ẹ̀ kó fi jẹun, ó wá ní kí n wọlé, kí wọ́n lọ kó lọ fọ́ mi mọ́lẹ̀. Tó bá fọ́ mi lọ́wọ́, ibi tó tún fọ́ mi mọ́lẹ̀ lọ́wọ́, tí n bá kú sí ẹ lọ́rùn, kí ló máa ṣe láì lóúnjẹ nínú?
Tí mo fẹ́ lárí ẹ mọ́lẹ̀ ni, kí ni ìṣe ọ? Ìwọ náà ò mọ́jà àwọn ará bí àtàárọ̀ ni tí ń bá mi ṣe títí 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 kò fún mi lóúnjẹ, ó fẹ́ pa mí mọ́ ò mọ́jà wọn.
Bẹ́ẹ̀ ni oṣù tó ń jáde, àwọn máa wúrú, ọmọ máa wúrú, kí ni gbogbo oṣù tó sọ ní tèmi? Mi ò bẹ́ẹ̀ sọ ẹni tí má bàa mi sọ ẹni mi ìwọ mi ṣe kankan. In fact, ṣé ní gbogbo oṣù pátápátá àṣẹ kankan nulẹ̀ yìí? Bẹ́ẹ̀ ni mo sọ. Ebi pa mí, oúnjẹ ni mo fẹ́ jẹ. Ẹni tí máa kò tó máa fún mi lówó ni mò ń wá báyìí.
Bí wọ́n torí pé yìí ń bọ̀ mánéjì inú ẹ̀ pé inú ọmọ ọdún àìjẹun ni màá fún ọ látẹ̀yìn.
Ó ní ọmọkùnrin tó wà lẹ́gbẹ̀ẹ́ yìí, Olúwa fẹ́ kí n gbé mọ́tò fún kó máa wà.
Bẹ́ẹ̀ni ma.
Ó dẹ̀ dá ẹ lójú pé ọmọkùnrin yìí á ṣe dáadáa?
Ah ah, ẹ fọkàn balẹ̀. Ó yẹ kẹ́ mọ̀ pé kí rúmi tó lè wá dúró fún yàn, ẹni láti jẹ́ èèyàn gidi, èèyàn gidi náà ni.
Torí pé mo mọ̀ ẹ́ náà ni, mo mọ̀ ẹ́ pé ò kì í ṣo ní békebèke èèyàn. Òun ni mo ṣe rò pé ẹni tó mú wáyé mo lè gbé mọ́tò fún un. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ mo ní láti sọ ọ̀rọ̀ kan àbí méjì torí pé àlọ́ ló máa ń ṣíwájú ìjà.
Bẹ́ẹ̀ni.
Sọ̀rọ̀ mi yé. Arákùnrin, kí lorúkọ ẹ?
Ẹ̀yin òdodo ni wọ́n máa ń pè mí, òdodo ọ̀rọ̀. Àmọ́ nígbà tí wọ́n á rí pé mò ń sọ òdodo, òdodo gbé mi lékè. Làwọn èèyàn bá tún á rí pé gbogbo ohun tí ń bá dápá lé báyìí ni máa ń yọrí rere ni. Láyé bá tún bẹ̀rẹ̀ sí ní pè mí lápá. Mo ti kọ́kọ́ challenge wọn, kí ló dé ń pè mí lápá? Wọn níbi tí ọ̀rọ̀ rẹ̀ mi tó yí sí náà. Èmi náà wàá kúkú bá wọn yí bẹ̀. Ẹlòmíà rí mi wọ́n á pè mí lápá owó, ẹlòmíà rí mi á pè mí lápá ọlá, ẹlòmíà pè mí lápá òdodo, ẹlòmíà tún pè mí lápá àdéhùn.
Mo láìkì yẹn, apá àdéhùn, kéèyàn máa má déhùn ṣe, òun ló kan èmi.
Mi mọ̀ fọkàn sí.
Àdéhùn yẹn, apá àdéhùn yẹn, òun ló ṣe pàtàkì sí mi nítorí pé apá yẹn náà lèmi á máa pè é apá àdéhùn, kó máa má déhùn ṣe.
Bẹ́ẹ̀ni.
Kókó ni wípé sórí mọ́tò tí n bá gbé fún ẹ, ó pẹ́ ju aago 9 alẹ́, mọ́tò mi ti gbọ́dọ̀ wọlé pẹ̀lú owó mi lórí ẹ̀. Owó ojúmọ́ òun lèmi ń gbà o. Ṣọ́rọ̀ mi ti yé? Mọ́tò mi sùn ta, bẹ́ẹ̀ lówó mi ò kí ń sùn ta o.
Ẹ̀yin olórí ọ̀rọ̀ owó ojúmọ́, mo fi rántí orúkọ kan tí wọ́n kọ́kọ́ pè mí before àdéhùn, èdè mọ́ni.
Èdè mọ́ni ẹ yẹn dà, èdè mọ́ni yẹn dà.
Bẹ́ẹ̀, torí mo fọkàn sí kí mo fáwọn èèyàn lówó lójoojúmọ́. Ẹ dákun mà, mo mọ̀ pé torí mo léegun iṣẹ́, mo sì fọkàn síṣẹ́ gan. Tí n bá gbé sátà tí mo gbowó púpọ̀, ṣé mo lè sanwó ọjọ́ 5 lẹ̀?
Ojúmọ́ ni mò ń gbowó mi, ojúmọ́ ni mò ń gba owó mi. Bó gbé ṣáàtà ṣáà ti kojú owó tèmi wá, o lè máa kó yòókù lọ ilé ẹ̀. Ṣó ti yé?
Ìyá mi, ṣe máa tàn yín? Nítorí pé ó ti kàn mí náà ti mú mi wá fún ìdí èyí, ẹ fọkànbalẹ̀, màá má di ohun ṣẹ, inú ti yín náà dùn. Gbogbo àwọn tí mo ti bá wa kọ̀ rí láyé mi, kò sí tí ì fẹ́ ṣàánú mi. Ó yá, mo ti wọ mọ́tò èèyàn kan rí tí mo má di ohun wọn ṣe, ìdí mọ́ ni wọ́n ti ń pé pérépéré, wọ́n sì fẹ́ wọ́n kódà wọ́n ti ra mọ́tò tuntun hánrán. Èmi mo sọ fún wọn pé ẹ wò, àdéhùn ò ní ṣe torí mo tún ti gba ọkọ̀ mi. Mọ́tò fóònù tí mò ń lò lọ́wọ́ yìí, fóònù tuntun ni, ẹni mo bá wa ọkọ̀ kan yìí ló rà fún mi torí pé mo ṣe dáadáa.
Ó ti tó, ó ti tó, mo ti mọ̀ ẹ́, mo ti mọ̀ ẹ́ dáadáa. Kò ṣáà gbọ́dọ̀ lé ìṣẹ́jú kan láago 9 alẹ́ kò tó gbé mọ́tò mi wá pẹ̀lú owó mi. Torí pé àwọn mọ́tò mi ò wọ́n jẹun òkun rèé o. Àwọn tí wọ́n ò tí ì gbé lọ, tá à tí ì gbé fún yàn, òun lẹ̀ ń wo kọ́kọ́rọ́ wọn lórí ibẹ̀ yẹn. Wọn ò gbowó, wọn ò gbòbì.
Tí n bá ti rí èèyàn gidi tó fẹ́ wa mọ́tò ni màá mú kọ́kọ́rọ́ màá fi lé lọ́wọ́. Ṣọ́rọ̀ mi ti yé? Ṣe dáadáa o, tó bá di láàárọ̀ là kó wá bẹ̀rẹ̀.
Ẹ apá, ṣé gbogbo òfin tán là kalẹ̀ bá ṣó yé dáadáa?
Ah, nígbà tí n tẹ̀sẹ̀ máa wakọ̀, gbogbo òun fi mo ti mú sẹ́ tipẹ́ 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 tipẹ́. Wọ́n gbádùn mi tó.
Má disappoint mi o, má disappoint mi.
Ọlọ́run ní jẹ́, Ọlọ́run ní jẹ́.
Kò sí wàhálà wọn.
Ìyá mi, mo mọ̀ pé gbogbo àwọn tí wọ́n ń ṣòwò náà, wọ́n máa ń fẹ́ pawọ́dà pé wọ́n lọ bèrè sóko èèyàn. Ìyá mi, ẹ má jẹ́ ọdọ́ la ẹ̀fà àlùbáríkà dán mi wò yín sọ pé ẹ fún mi kìkì máa mú lọ lónìí.
Lẹ́nu?
Bẹ́ẹ̀ni.
Àìrọ́, ọjọ́ ti lọ lẹ́nu, wá di láàárọ̀ là kó máa bọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́ ìyá.
Ó dà, ó ti lólì dúró, ó ti lólì dúró.
Ẹ ṣé ma, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Olúwa ṣeun.
Kò dẹ̀ ní disappoint yín lágbára Ọlọ́run.
Làbákẹ́, you understand o, ilé ọkọ ló mú mi wá náà.
Ilé ọkọ mi máa wá ń so.
Tọkọ ẹ bá lọ wọlé ńkọ́?
Ọkọ ẹ̀ wo apá àbó ti wálé ni pé máa ń rìn kiri nìyẹn, ó ti jẹ́sẹ̀ díẹ̀ ń tiẹ̀.
You don't mean it.
Ọ̀ọ̀, wo bó ṣe lọ yẹn, ẹ kò tún tí ì sọ pé ó máa wálé ń wíìkì. Bó ṣe lọ yẹn, mi tí mọ̀mọ́ tó máa padà wálé, tó bá wù ló máa wálé. Kí ni tèmi?
Nǹkan tó ń sọ ń sìn, mo free bí ẹsẹ̀ àrò láti ṣe anything.
100%. Wo bí ìtura ẹ̀ mo ṣe ní kó wá bá mi lé ṣòro owó tó máa lọ wéṣì lóòótọ́ yẹn kò tẹ́ mi lọ́rùn. Tó bá pa owó yẹn pọ̀ mọ́ owó tó fẹ́ fún mi, tó bá kó fún mi, má fi ṣe nǹkan gidi. So yàrá mi wà lẹ̀ fún ẹ, o ò ní problem.
No, no problem.
At all.
I'm safe.
Ah, you're safe 100%. Ẹ̀yà máa bá ní ṣọ́nà lé. Lẹ́ẹ̀ni àwọn àjọ wo.
Apá àbí kí ló yẹ ó pé orúkọ ẹ lánàá gbà tẹ wá?
Àní apá àdéhùn.
Àpá àdéhùn, ó kárí, ó kárí, mo rántí apá àdéhùn. Ẹ ó dá mi lójú pé ńgbà tí wà àti Adétúnjí kúrò ń bí lánàá, Túnjí á túnbọ̀ ṣàlàyé irú èèyàn tí mo jẹ́ fún ẹ yàtọ̀ fún bí mo ṣe ròyìn ara mi fún ẹ lọ.
Ẹ bẹ́ẹ̀ ni wọ́n sọ, wọ́n sọ dáadáa ìwà yín, gbogbo ẹ̀ pátá náà ròyìn fún mi. Mo sì dùn èèyàn gidi níyìn o.
Ó sọ dáadáa mi.
Bẹ́ẹ̀ni.
Bọ̀ kò rántí sọ àìdá mi àbí?
Wọ́n sọ fún mi, ó dà pé láìda. Kò sáìdá lára.
Ah, mo ní. Bẹ́ẹ̀ ni, ó wá bẹ́tà kí n fẹnu ara mi ṣàlàyé àìdá mi fún ẹ. Apá, sórí bó ṣe ń wò mí yìí, bí mo ṣe dáa tó bẹ́ẹ̀ náà ni mo ṣe burú tó, pàápàá tó bá ti jẹ́ ọ̀rọ̀ olówó dé. Gbogbo àwọn mọ́tò tó ń wò yẹn tí mò ń gbé fáwọn èèyàn wà yẹn, ogún ojú mi ni o, mi ò dẹ̀ fi ṣeré rárá. Téèyàn bá yàn mí jẹ, èmi gan àbàfà. Bó ṣe ń wò mí, àìmọye drivers tí mo ti rán lọ sẹ́wọ̀n. Bẹ́ẹ̀ ni, nígbà tí wọ́n fẹ́ yàn mí jẹ, bóyá wọ́n rí mi lóbìnrin, wọ́n rò pé mi ò ní action, mo dẹ̀ ní jù bẹ́ẹ̀ lọ. Ọkùnrin tó máa bá mi dọ́gba gan múra. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, tó bá ti dọ̀rọ̀ olówó dé. Tí wọ́n bá kọ́kọ́ bẹ̀rẹ̀, màá máa wọ́ọ̀nù wọn, màá máa wọ́ọ̀nù wọn. Ṣùgbọ́n tó bá dé stage kan, màá ní kọ́lọ́pàá mú wọn.
Kọ́ lọ́ọ́ fẹ́ wọn gbára wò.
Bẹ́ẹ̀ ni, màá wá dúró tì wọ́n láti police station títí tán fi máa wẹ̀ wọ́n ni. Irú èèyàn bẹ́ẹ̀ ni mo jẹ́. Èyí tí mo bá wá rí i pé ọ̀rọ̀ tiẹ̀ ò gbá tí ọ̀dọ̀ àwọn ọlọ́lọ́pàá dé, àwọn ẹrú kú wà o. Bẹ́ẹ̀ ni, àwọn ọmọ ọ̀tá gidi tó ṣe pé owó kékeré báyìí ni máa fún wọn. Wọ́n á lu olúwẹ̀ bí kẹ́mi ò jábọ́ lẹ́nu ẹ̀ ni. Kọ́kọ́rọ́ mọ́tò ni mo fẹ́ fún ẹ. Ṣe dáadáa o, ṣe dáadáa o.
Ẹ trust me.
Tó o bá ṣe dáadáa, wàá bá èmi náà ní dáadáa. Tó bá dẹ̀ jẹ́ ìdàkejì, digbí ni mo wà o. Bẹ́ẹ̀ ni mo sọ. Ngbà oore ni mo fẹ́ ṣe ẹ́, má fi ibi san fún mi.
Trust me, trust me.
Kí ló dé?
Ẹ̀ ń phobia ẹ̀ ń kí yẹn ní phobia fọwọ́ mi ni. Jábọ̀ bọ́ lọ́wọ́ kí.
Ó mà ní bọ́ lọ́wọ́ ẹ̀. Ọ̀ya, ẹ lọ bẹ̀rẹ̀ iṣẹ́.
Agbára Ọlọ́run, èṣù ní wọnú yín sí mi mà.
Ìwọ ni kò má hùwà tẹ̀sù àfiwọnú mi. Torí èṣù tó rí yẹn gangan gan, tó ń bá ti ń ṣìwà hù sí mi, màá jẹ́ kó mọ̀ pé inú mi ló ń gbé.
Èṣù ń gbé mi.
Ẹ lọ ṣiṣẹ́. Ajé àwa o. Ẹ ní kọlù yàn, wọ́n ní kọlù yín o. Ẹ ní wàwà jáàmù o. Ẹ dọ́ra, ẹ ṣọ́ra fọlọ́pàá náà. Ṣó ti yé yín? Ẹ tán bá ti fẹ́ ní kẹ́ bá wọn fẹ́. Ìwé mọ́tò pé o, gbogbo ẹ̀ pé o. Kò dẹ̀ ti ní driver's license ẹ̀ náà valid.
Kò pé kó lè ìdààmú ojú títì tó ń sọ òwà.
Ajé àwa.
Kò pé méjì, kò pé mẹ́ta nínú àdúgbò.
Ẹ wà ní sùúrù, ẹ wà ní sùúrù ní ọkọ̀ lẹ́wà ẹ ń lọ́ra yín jẹ.
Owó láṣà fẹ́ fún yín.
Àǹtí, ẹ mind the business yín o, mo ní yín lé o, ọmọ kékeré jẹ́ sí mi o, ẹ̀tẹ̀ bá ní sórí yín pé ṣá.
Uber driver, jẹ́ kí n sọ̀rọ̀ kan fún ẹ. Ibi tó bá Ibi tó bá ti wù wá làwa ti ń jayé tiwa. Kò síbi táwọn ti lè ṣeré ìfẹ́ tiwa. Gbajúmọ̀ṣẹ́ tó gbà níjọ.
Nígbà wọn á jẹ́ Uber driver nǹkan, ṣé mo sọ fún yín pé wọ́n fi mọ́tò ìṣe pọ́n ni?
Ẹ ṣé ò ní gbowó ẹ ni?
Wọ́n gbé yín sínú mọ́tò, wọn fọwọ́ tẹ.
Ẹ já dín pẹ̀lú máa yín.
Má dá lóhùn jàre, ara ń ta.
Ta ló fẹ́ dín pẹ̀lú ẹ̀gbọ́n sórí ẹ̀gbọ́n?
Ọ̀rọ̀ tó ń sọ yóò ń ká.
Má dá lóhùn jàre, ṣe owó ẹ̀, ṣe owó ẹ̀ ló ṣe náà. Ọmọ ẹrú lásán kọ́ ni.
Ọmọ ẹrú ni ta ni? Lórí burúkú, ara wèrè ti kún òní sórí rẹ̀. Ẹ bọ́lẹ̀.
Bọ́lẹ̀ lọ.
Ẹ bọ́lẹ̀. Àwọn olóṣó olóbùkú atọ́ni ẹni ọ̀nù. Ẹ bọ́lẹ̀. Àwọn atọ́nu ẹni ọ̀nù ẹ ní kú rẹ̀.
Àti débi tá lọ náà.
Bọ́lẹ̀, bọ́lẹ̀, bọ́lẹ̀.
Ọ̀gá ní sùúrù dára. Àti débi tá lọ.
Máa fi lẹ̀kùn mú yín lẹ́sẹ̀.
Ìwọ lélẹ̀ náà. Ṣáà débi tá lọ ni.
Abẹ́ wa gbà mí ṣá.
Bọ́lẹ̀ lọ síbò.
Ẹ gbogbo yín sínú mọ́tò, ẹ èyí ọmọ fọ mọ́tò báyìí, gbogbo sísì ọmọ yọ. Ẹ máa kọ́.
Ṣáà débi tá lọ ni.
Ẹ bọ́lẹ̀.
Bọ́lẹ̀ lọ síbò.
Àti sóni yóò dàrú. Olóṣó.
Orí mi ò dàrú.
Fi máa sọ.
Ẹ filẹ̀.
Máa sọ.
Ilẹ̀ mọ̀.
Má ṣe ọmọ yẹn léṣe o.
Má bọ́lẹ̀ fúnra mi.
Bọ́lẹ̀.
Má ṣe ọmọ yẹn léṣe o.
Bá bàjẹ́ máa rà.
Má ṣe ọmọ yẹn léṣe, owó ni wèrè gan.
Ọmọ kékeré. Ọmọ tó lè bí lọ́mọ.
Ẹ̀yin lẹ mọ̀. Ẹ̀yin lẹ mọ̀.
Wọ́n rún ọmọ nù sí inú ẹ̀ ń dùn, gbogbo ètè ti gbẹ olòṣì. Inú èsì rẹ̀ ńlá.
Kọjú mọ́.
Iṣẹ́ ni kí n kọjú
Iṣẹ́ ilẹ̀ kan Uber driver, iṣẹ́ ilẹ̀ kọjú mọ́.
Ojú ti kò sẹ́ni tó gbé yẹn
Màá tún ṣí, màá tún ṣí, àtúwọlé, ṣé ká wọlé? Olóṣì, Uber driver tí yóò lọ́pọlọ, olóṣì, jẹ́ ti báyìí.
Tíṣẹ́ tó bá ń ṣe ò bá bí ẹ bóyá kó wáṣẹ́ ṣe. Èwo oníṣẹ́ pẹ̀lú kanra ná. Abẹ́ wa gbà mí, abẹ́ ni pé mi ìrírí eléyìí rí.
Ah, owó ilé kéré. Ah, Ọlọ́run kò kéré o, o try gan ni. Ah, wèrè tó gbé mi sílé gan ò lè fún mi nínú owó yìí. Ah, wo wèrè lórúkọ ẹ̀ tí ọ̀gá máa ti rà mọ̀ pé ó jọ wèrè. Ṣó fẹ́ gbọ́? Sórí ọkùnrin tí ò bá ti take responsibilities nínú ilé, wọn ò yàtọ̀ sí wèrè rárá, torí pé orí wọn ò pé. Ìyàwó àti ọmọ ló yẹ kéèyàn máa take care jù before anybody. Ah, bó ṣe máa rìn lọ nìyẹn, kò ní fún mi lẹ́nìtìn. Tí wọ́n gan bá rí wọn mọ̀ pé wèrè ni tí mò ń sọ.
Jẹ́ kí mi wá máa lọ.
Mo ti gbọ́, but bọ̀bọ̀, tí n bá tún wá need service yẹn kan, báwo mo ṣe fẹ́ rí?
Anytime tó bá ti need me, but jẹ́ kí n wá sàn kan fún ẹbí nílé wá síbí mọ́. Ó better kí n arrange hotel fún wa kó má bá mi lọ.
No, no, kò sí nǹkan kan free láti wá síbí báyìí. Wo apá ò kì í gbélé.
Má yẹ ká ṣe bẹ́ẹ̀, jẹ́ ká make arrangement for hotel, ṣó ti gbọ́?
Tí bó ṣe fẹ́ nìyẹn.
Bó ṣe fẹ́ nìyẹn. All right, darling, go take care. All right.
All right, ó ṣé, mo dúpẹ́. God bless you. Ah, ó ṣé, mo dúpẹ́ o. Ìwà ò ṣe o. Eléyìí sì máa ṣebẹ̀ sílé. At least èmi náà tún rí nǹkan dì. Ṣe bí yóò ní? Ṣe bí ọmọkùnrin alárùbáríkà lélẹ̀? Ẹ wá dúró owó tó sẹ́yìn sí mi. Ẹ wo wèrè yẹn sìn. Tá a bá sọ ẹni tí báyìí lọ, owó báyìí kò ń fẹ́ gbọ́, ó máa parọ́ oríṣiríṣi ni. Ṣọ́kọ nìyẹn àbọ̀kọ́.
Ìdààmú ojú títì tó ń sọ ọ́.
Apá, kí ló dé tí mi ò rí ẹ látàná?
Ẹ̀yin ẹ̀yin ẹ̀yin, Ọlọ́run ní bínú sí yín. Ṣe rí ibi tí mo ti ń drive lọ ní Ọlọ́run lọ́mọ tó ń ṣẹlẹ̀ sí mọ́tò.
Mo tún gbé aago ẹ títí tí kò lọ náà.
Ẹ̀yin, àwọn nǹkan kan ló ṣẹlẹ̀. Ẹ̀yin, ibi ẹsẹ̀ mọ́tò ló bẹ̀rẹ̀ sí ní dùn. Mo ti wá rò pé bóyá omi ló wọnú brake pad ni. Àmọ́ ńgbà mo wà ariwo ìpọ̀, èmi mo sáà wá sí mo dó sí ìfẹ́ mọ̀ wá mọ́ bẹ́ẹ̀ kọ́ mọ́ lọ bàjẹ́. Mo sáà wá master mechanic nínú àdúgbò pé kó bá mi tún ṣe. Gbogbo owó tí mo pa lánàá kí sáà mo fọ̀rọ̀ gùn, ó ní mo fi tún mọ́tò ṣe.
O fowó mi tún mọ́tò ṣe?
Bẹ́ẹ̀ni.
Ṣé mo rúùfù ló gbowó iṣẹ́ lọ́wọ́ ẹ̀?
Rárá, Kabiru mechanic nínú ọgbà.
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ẹ̀yin, new mechanic tí mo ti discover ni.
Níbo?
Nínú ọgbà lẹ́yìn lẹ́gbẹ̀ẹ́ sẹ́ni.
Ayé o, apá. Ó gbé mọ́tò mi lọ fún mẹkáníìkì tí mi ò mọ̀ rí. Mọ́tò mi wá sùn bẹ̀ mọ́jú àtọwọ́ mi.
Ẹ̀yin, ibẹ̀ náà mo wà láàárọ̀ èsì tí wọ́n fi fix ẹ̀ tán, ó sì ti dà kódà ó dáa ju tẹ́lẹ̀ lọ. Ẹ trust me.
Apá.
Má.
Tó dẹ̀ mọ̀ pé mi kì í fẹ́ kẹ́lòmíì fọwọ́ kan mọ́tò mi.
Ìfẹ́ wà mọ́ bẹ́ẹ̀ bí mo ṣe ń discover bó ṣe ń dùn ni mà. Ìfẹ́ wà mọ́.
Ṣé yẹn ló jẹ́ kí n pe aago ẹ títí títí lánàá tó o gbé?
Ìgbà gangan ni mo wà ní ìṣòro ayé wọn. Bí mọ́tò ṣe ń bá mi fà, mo ń bá fa padà. Ìmọ̀ pé silent fóònù mi wà bó ṣe ríngì tó ìlọ́ kankan. Ẹ dákun. Àmọ́ mo wá sí
Apá. Ah, ṣé wọn kò di ẹlẹ́ẹ̀kejì báyìí nísìn?
Mami, ẹlẹ́kẹta lẹ jẹ́ ń jẹ́ tán fi bọ̀ mi, ẹ dákun, fi yá mọ́ wọn.
Ọ̀dà ẹlẹ́ẹ̀kẹta jẹ́ǹjẹ́ tán yẹn, òun gan-an lèmi náà ń dúró dè. Ṣó ti yẹ báyẹn? Owó mi àti tàná àti tèní, ó gbọ́dọ̀ bá mi láago 9 alẹ́ yìí.
Ah, aago 9 ti pẹ́ jù, 8 ní kẹ́ fún mi dá. Tẹ́ bá ti rí mi 8, ẹ bẹ̀rẹ̀ sí ní pè mí. Máa san méjèèjì papọ̀, máa rí kọ́fà rẹ̀. Mo kàn ní fara hàn yín kí tó bẹ̀rẹ̀ sí láàárọ̀ yìí ni.
Kò burú, mo tún ti gbọ́ tiẹ̀. Tó bá yá, máa pe Adétúnjì, máa ṣàlàyé fún un. Ó ti dẹ lẹ́ẹ̀kejì báyìí, tó bá dé lẹ́ẹ̀kẹta mi nígbà o.
Ẹ jẹ́ ó dalẹ́ kẹtì tó pé wọ́n sì máa kó wa lálẹ́. Àmì aago 8 ní kẹ́ fún mi, tẹ́ bá ti rí mi láago 8, pè mí.
Ọ̀dà.
Kò burú, ẹ tètè lọ.
Lágbára Ọlọ́run, ilẹ̀ tọmọ yín lónìí ojúmọ́ rẹ̀ ní ọ̀jẹ̀.
Àmín o.
Ọ̀nà ó sì ọ̀nà
Àtẹ̀yìn náà, ẹ ṣeun. Tètè lọ ṣiṣẹ́, tètè lọ.
Ojú títì tó ń sọ òwà. Kò pé méjì, kò pé mẹ́ta nínú àdúgbò yóò lábẹ́tẹ̀ yóò. Àwàyè fọ́mọ lọ́kọ̀. Àwàyè fọ́mọ lọ́kọ̀. Àwàyè fọ́mọ lọ́kọ̀ o. Àwàyè fọ́mọ lọ́kọ̀. Lórí títí ọlọ́dọ̀.
Hello. Ìwọ ò fẹ́ mú anything ni.
Ẹ bá fura dáadáa, ẹ rí pókè lójú mi wá. Mò ń wèrè gúnugún ni bọ̀, kò sí èyí tí ò pa lórí nu wọn. Inú ayé ò dùn.
Kí ló ṣayé?
Ayé jẹ gbèsè.
Come again.
I'm owing a lot of people money.
Ayé jẹ gbèsè?
Yes, ọkọ ọba àdá ọba ti sá ayé lẹ́sẹ̀.
Kí láyé ń wò tó fi kó sínú jàǹbá báyìí?
Ayé lọ play dúdú ló jẹ, pupa kò jẹ ni. Mo lọ play game.
Ayé lọ play game ló bá fi kó sínú jàǹbá. Irú game wo?
Ẹ ṣe ẹ mọ àwọn géèmù tó wọ́n sọ pé yà fẹnu sí straw, kí ló fà?
Ẹ tó máa ń gbẹnu sí báyìí, tó máa ní nǹkan tó mú yẹn, irú kí ló mú wọ́n tó wà dẹ̀ sọ taste ẹ pé nǹkan báyìí ni mo mú o, ebi wọ́n mú.
Ẹ mo fà mo létà ìgbà tí mo wá lùsì, mo wá wò pé èmi tó yẹ kí mo fà yà láwù.
Ìgbà tó wá fà ńkọ́?
Ah, bàbá, Mo ń gbégbá gíní o.
Kí ni wọ́n fà? Ìgbà tán bí ẹgbẹ́ kí ló fà, kí ló sọ fún wọn?
Ẹ mo ti fa kókìrì tí mo sọ pé mo fa stout.
Kí ló dé?
Mo lùsì ẹ ni.
Ayé nìyẹn.
Ẹ mọ̀ pé tí yẹn bá ti wà fọ́.
Báwo ló ṣe rí lẹ́nu tiẹ̀? Kóòkì ṣe máa jọ stout lẹ́nu ẹ̀.
Ẹ mọ̀ bẹ́ẹ̀ lọ́n kí frustration mọ́ bá yín ni. Tó bá wá lọ gbá bí corruption run frustration sínú ayé yín. Ẹ sà, tẹ bá fa Pepsi ń gbà mí, ẹ lè sọ pé mo ẹ̀ tilẹ̀ fà.
Ah, corruption ló ń dá gbogbo ló ń dàlú ìlàmú.
Ẹ̀yin náà ti jẹ corruption.
Ah ah, ó ga o. Táyé bá ṣetán láti mú ẹ̀dá, èèyàn lè mú Fanta kó pè lógùrọ̀.
Ó lè pè lápò juice.
Iṣẹ́ ayé ni. But kò wá lè tó gbogbo bó ṣe wá ń ro yẹn.
Ah, èmi ni mo mọ ibi tí iná ti ń jó mi lábẹ́ aṣọ, ó lè jù bẹ́ẹ̀ lọ.
Ò bá tẹ ò bá ò ṣe múra sọ̀rọ̀ ọ̀ra ẹ̀, gbogbo orú géèmù tó ń sọ yẹn, ojú lásán kan náà fi ń play ẹ̀.
Ẹ sà.
Má ṣe o, ọmọdé òun oògùn ó ń pè lẹ́fọ̀ọ́. Ó máa ṣe èmi fúnra mi Ṣàngó Òde, wọn jẹ́ gbé déwájú mi, máa jẹ wọ́n tán ni.
Ẹ sà.
Gbogbo orú nǹkan bẹ́ẹ̀ làwọn ọmọ mi ò kàn láìkírú ẹ̀ ní. Èmi gan, èmi máa gbèrú géèmù yẹn dé, máa tẹsẹ̀ lébọ̀, gbogbo owó wọn ni máa jẹ tán. Máa help ẹ.
Lọ́nà wo sà?
Ṣé o ní fóònù bẹ́ẹ̀ kí n fún ẹ ní àdírẹ́sì ẹni tó máa help ẹ? Ẹ bọ́ra ni o, ó máa wá ẹbọra kan lọ.
Ẹ sà, mix up ti wà o. Ẹbọra ṣe nickname ni àbí ẹbọra original?
Original ẹbọra.
Sọ́n lo fóònù ni.
Ah, èmi kan ti gbàgbé bẹ́ẹ̀ ni kí n Google ẹ. Ẹ bọ́ mo mọ́lé ẹ̀, wà á lọ sílé ẹbọra yẹn. Tó o bá ti débẹ̀, tiẹ̀ ti dá. Agbára tó máa fún ẹ ni pé tó o bá kó o tó ta any game, á ti sọ answer fún ẹ. Tó bá kàn dolówó tán, má gbàgbé àwa náà, torí ojú ló ń rojú ṣàánú ojú.
Ẹ sà, ṣé mo lè bí yín béèrè kan sà?
Kí ni ìbéèrè náà?
Kí ni àbáṣepọ̀ tó wà láàrin yín àtẹ̀bọra?
Lọ́bi ìyá ẹ léèrè.
Kí ló náà fẹ́ gangan ní pàtó?
Help ni. Mo fẹ́ kẹ́ ràn mí lọ́wọ́, kẹ́ tì mí lẹ́yìn gbígbẹ kẹ́ ṣe fọ́ ti lé ẹ tì mí lẹ́yìn ẹ̀ mọ́ tì mí lójú. Ẹni ó ní wá bá òòṣà aláwọ̀ ẹ bọ́ra, ẹni mọ tó ń ṣe orí yín tán ni. Ẹ dákun, káráyé mọ́ lọ rí mi tán, torójú mi ti rí nǹkan. Ẹ dákun.
Ṣé mi wá ló ṣètò ní wá bá?
Ẹ bọ́ra wọn pè yín fún mi, àmọ́ ńgbà mo débi tí mo rá nkàrà lọ́rùn yín, tẹ̀sí tí wọ́n á ṣe, ó dà pé Ghana weaving lẹ́sẹ̀. Ṣé bọ́ra ń ṣe Ghana weaving?
Ṣàlàyé. Kí ló fẹ́ kí n ṣe fún ẹ ní pàtó? Kó ṣàlàyé, kó dá mi ló jàre.
Ẹ má bínú tí n bá ti rúdù. Bẹ́ẹ̀ tí ń wò mí, àmì gambler. Mo wá fẹ́ kẹ́ tẹ̀tẹ̀ mi dé di géèmù, kẹ́ tì mí lẹ́yìn, kẹ́ mọ́ tì mí lójú.
Irú géèmù?
Ó yẹ kó yẹ yín. Sogúndogójì is what they call game. Àmọ́ ǹjẹ́ kò sọ́ọ̀pù fún mi. Mo sì gba connect ní pé à nice update ní pé tó bá ti ń fún mi guideline máa jẹ. Kẹ́sì mọ́ wò mí bẹ́ẹ̀ tí ń wò mí, mo láwọ́ o.
Owó tí ò sí lọ́wọ́ mi lẹ ọ̀pọ̀lọpọ̀ ṣé máa rò bóyá mo stingy. Tẹ́yìn náà bá ti débẹ̀, tí bá ti make sure pé ẹ tì mí lẹ́yìn tójú ò tì mí, tí bá fi lè gbowó ńlá, ẹ̀yin náà ní percentage.
Ẹ kọ́kọ́ wá gbé mi lọ jẹun.
Kí n gbé yín lọ jẹun? Ẹ̀gbọ́n kan tí mo sọ ni, àìlówó lọ́wọ́ mi lọ́pọ̀lọpọ̀ ṣe ń rò pé mo stingy, àmọ́ tí n bá ta tí mo jẹ, ẹ gbà pàṣẹ.
Yóò pè mí tí wọ́n ti kọ́kọ́ gbé mi lọ jẹun náà.
Yes ma.
Àtẹ̀lé ẹ lọ.
Yes ma. Ṣébi mo ń pẹ́ bọ́ra ni? Bí bá bara méjì nìyí, bẹ́ẹ̀ bá lanu sátẹ́gùn ẹ̀ yòó, ẹ̀yẹn kan wà áfítà pé kí n jẹ, tí n bá ti jẹ sẹ́yìn tẹ̀ ó fún yín mà.
Àsọ̀rọ̀ sọ bótò, nǹkan tí mo fẹ́ nìyẹn.
Ó dà, mo ti gbọ́, mo ti gbọ́, àmọ́ mo tún fẹ́ bí yín béèrè kan.
Ah! Ah!
Ṣé mi, ẹ má bínú, tí n bá fẹ́ gbé yín lọ jẹun náà, ṣé màá gbé yín lọ́wọ́ náà ni? Ọlọ́mọ fi jẹ wá síbi ọ̀hà o.
Àwàyè fọ́mọ lọ́kọ̀ o. Àwàyè fọ́mọ lọ́kọ̀.
Bá ti débi junction náà ká yà wọlé ká lọ jẹun lọ́dọ̀ ìyá àdìjà.
Ẹ èmi ò jẹun lé ní ara o.
Ṣé ẹranko ṣe nìyẹn? Wọ́n ti ń ṣe láyé náà ń ṣe lọ́run.
Ṣé èèpo bú mi ṣá?
Rárá o, ọkàn kí ni kó tiẹ̀ dá kéèyàn ní taste.
Bó bá ṣe bú mi ni, màá ra bọ́ọ̀lì pàpàpà bó ṣe ń ṣe pápá ni.
Ẹ má bínú o, ẹ mọ̀ pé fámílì Aminatu pàápàá nìyẹn o. Ṣé kí n bá yín tán yín sí àbí kí n mọ́tò?
Ah! Má ṣe wọ̀n ẹ́ náà ni.
Ẹ bá bínú. Kọ́rọ̀ wa máa lọ dìbàjẹ́ bí ẹni títí ẹ bàjẹ́ sínú pápá. Ẹ mo tẹ̀ fẹ́ sọ fún yín pé kẹ́ ẹ ṣọ́ra fáwọn ọmọ kéékèèké tó máa ń ya kínní káàkiri inú Ìbàdàn.
Àwọn wo?
Àwọn ọmọ content creators.
Iṣẹ́ ti sá ni ó ti jàre iṣẹ́. Ìṣẹ́ ló mú balẹ̀ lè máa jà sí tún ẹran. Èmi mo lówó mi. Ẹni òjùmọ́ kó forí sọlẹ̀. Àwàyè fọ́mọ lọ́kọ̀. Àwàyè fọ́mọ lọ́kọ̀. Àwàyè fọ́mọ lọ́kọ̀ o. Àwàyè fọ́mọ lọ́kọ̀. Lórí títí ọlọ́dà o. Àwàyè fọ́mọ lọ́kọ̀. Kówó pé kówó lè jámájámá. Ẹnu ní ṣọ́ọ̀bù o. Ẹnu ní ṣọ́ọ̀bù o. Ọ̀gá tí rẹ̀ bàjọ́ mọ̀. Ọ̀gá tí rẹ̀ bàjọ́ mọ̀. Lórí títí ọlọ́dà wọ́n mọ̀. Ọ̀gá tí rẹ̀ bàjọ́ mọ̀ o. Àwàyè fọ́mọ lọ́kọ̀ fọ́mọ lọ́kọ̀ o. Ẹ tọ́jú ilé o, ẹ tọ́jú aya, ẹ tọ́jú ọmọ o. Torí tí wọ́n la ṣe ń ṣiṣẹ́ o. Bọ̀dá fowó fẹ́ la òwe. Ẹ jẹ́ kórí ó pé, ẹ jẹ́ kórí ó pé. Alọ́ba fẹ́ṣì tẹ́tẹ́ńtẹ́ yìí o. Àwọn ìwà pálapàla. Ẹni ń wá fà ń wófò, ẹni ń wófò ń wá fà. Ẹni máa kú pàdé ẹni máa pa ni, ẹni máa pa pàdé ẹni máa kú o.
Olóore mi, olóore mi, ọyá máa bọ̀, ẹ gbà bí. Ah, ṣé n ti lọ́ọ̀kì olóore mi mọ́lé báyìí? Ẹ fà, ẹ fà, ẹ fà bí lọ́ọ̀kì, ẹ fà bí lọ́ọ̀kì. Ẹ̀hẹ́n. Ah, mo ti lọ́ọ̀kì olóore mi mọ́lé. Ẹ̀hẹ́n, ọyá ẹ máa bọ̀. Ọlọ́run ló ní kẹ́yìn náà kọ́ má jẹ́ pé èmi màá ṣẹ̀ṣẹ̀ discharge yín nínú kẹ́ ẹ wọ mọ́tò. Ẹ̀yin náà ti wọ mọ́tò.
Bàtà mi ti jábọ̀.
Bàtà yín, bàbá yín. Ọmọ, ẹ pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Ah! Irú ìṣe mi lè ṣe ni.
Ẹ má bínú, ẹ̀yin náà. Ah.
Torí tẹ́tẹ́ òun náà.
Ẹ gbà. Àmọ́ kí n má tàn yín, kí n má tàn yín. Nígbà tá a ní kẹ́ ẹ rọra jẹun, tẹ́ ń lanu mọ́, tẹ́ ń lanu mọ́, ẹ wo bẹ́ẹ̀ ṣe wúwo bí òkú ọjọ́ 3 tí ìsàlejò sáré.
Wọ́n ló mọ yẹn.
Ẹ̀yin n táwọn wí dùn, ẹ já ṣe division kí n tó lọ dojú kọ wọ́n mẹ́wọ̀n. Màá gba gbogbo wọn gbẹ, màá bà tí wọ́n jẹ́ dànù, màá sì yán jàǹbá. Alákọ̀ọ́kọ́ ẹ sọ pé kóòkì. Ẹlẹ́ẹ̀kejì Fanta.
Fanta. Ẹlẹ́ẹ̀kẹta yogurt.
Yogurt.
Ẹlẹ́ẹ̀kẹrin juice.
Drinks. Drinks.
Juice táwọn ọmọdé máa ń mu yẹn.
Ah, drinks, ah, èmi ò tiẹ̀ mọ̀.
Drinks.
Èmi rò báyà kéèyàn lówó kọ́ mọ́ fi yán àwọn tó kù lójú wọn mọ̀ sọ pé àmọ́ bọ̀bọ̀ ń ṣe drinks. Èmi mọ̀ pé àwọn ọmọ kéékèèké máa mu drinks. Ọ̀dà mo ti aṣọ kí n má gbàgbé ara mi. Ẹ wá dákun, ibi mo fi yọ yín sí ni ẹjọ́ oṣù mi sí o. Ẹ má jẹ́ kọ́rọ̀ yín ó dàbí ọ̀rọ̀ yọgidù táwọn Yunusa kó sobo tó fẹ́ bá ya skit tán mú kó Ṣàngó tán mú dé Lẹ́kì. Ọ̀dà wọ́n sì jẹun tán nù. Ọ̀ya jẹ́ sáré lọ kó kọ́sítúmù wà ká bẹ̀rẹ̀ sí ní sùtù kí Yunusa tó dé báyìí ẹlòmíì ti gbé lọ. Ibi wọ́n gbé lọ wọ́n fún kinní kan mú ẹlòmíì tó ti gbé lọ ńbẹ̀. Ẹni gbé lọ báyìí ẹsẹ̀ ló fi gbé lọ, lóní bẹ́ǹsì bá gbé lọ. From oní bẹ́ǹsì báyìí ọ̀dọ́dọ̀ kàtà ẹ̀fẹ̀ nígbà ọ̀dọ́dọ̀ percentage báyìí ayé yọgidù yẹ ni ní call out ní call out fún gbogbo gbà. Kọ́rọ̀ yín ọmọdé ogun call out tọrọ ò bá ti di pàṣẹ o.
Anybody lè jí mi gbé.
Wọ́n lè jí yín gbé.
Bẹ́ẹ̀ni.
Mo tẹ̀ láì kéèyàn ní confidence ẹgbàá náà kù.
Ṣé bẹ́ẹ̀ lákàntì ibẹ̀ máa wáyé owó yín sí, owó wáyà lẹ́fẹ̀ẹ́ gbà sẹ́ ẹ sí báyìí.
Exciting.
Ah, I dey with you, ọmọ ọba ẹgbà five. Bọ́wọ́ yín ṣe kéré, ẹ̀yin náà ń gba ẹgbà sí. Mo dé tán.
Ó yá, màá lákọ̀ọ́kọ́.
Àwọn èèyàn ṣàbí àwọn èèyàn wà lẹ́gbẹ̀ẹ́ mi.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá mi sọ pé àpàǹkùfọ̀ àpàǹkùfọ̀
àpàǹkùfọ̀ àpàǹkùfọ̀ àpàǹkùfọ̀.
Ìmọ̀ intoxicate mi, ìmọ̀ intoxicate mi, ìmọ̀ ń gbé mi débẹ̀.
Àpàǹkùfọ̀.
Ó ti lọ.
Àpàǹkùfọ̀.
Àkọ́kọ́ dà.
Ó nìyẹn.
Mo ti mọ tí ń bẹ́nu rẹ̀ mọ́ tara yín. Ìfẹ́ mọ taste ẹ̀.
Kí ni?
Kóòkì. Kóòkì ni ìfẹ́ mọ́.
Ojú kan péré ni kò yọ.
Ah, mo dáná fíà kínní kan.
Fearless ni ẹ̀rẹ̀ ń pè ń kóòkì.
Fearless.
Fíà kínní kan rèé o. Ah.
Sẹ́ni tó ṣòjòrò fún ẹ, ó yá gba nọ́mbà 2 ó ní.
Fíà kínní kan, fíà kínní kan.
Aláyọ̀ yẹ̀wò dáadáa mo gbé yín.
Láì ṣe fíà gọ̀ọ̀dù, láì ṣe fíà gọ̀ọ̀dù, mo ti lùsì àkọ́kọ́, mo ti lùsì àkọ́kọ́.
Ẹ̀yẹ̀wò dáadáa mo gbé yín.
Ẹ má sọ pé kí n fara balẹ̀.
Straight mi mo gbé yín.
Fanta, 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 ọmọ mi, mo ti jẹ̀yún ná.
Ojú ara ẹ wò. Kí lélẹ̀?
Ah! Kóòkì ṣòkí o. Mo dáràn second word. Second word, second word.
Ìkẹta rè. Ìkẹta nìyẹn.
Ìkẹta. You got it. Kí ló tẹ̀ sílẹ̀?
Fojú ara ẹ wò.
Ah! Èmi jẹ́ ìgbẹ́. You got it. Mọ́tì. Ọlọ́mọdé sàtẹ́tì.
Owó ti lọ.
Torí rẹ̀
Ó yá, last one lélẹ̀.
Owó ti lọ.
Ó ní.
Owó ti lọ.
Ah, tó fẹ́ máa jalè ni.
Ẹ má bínú, ẹ má bínú. Ìjẹta síbi. Ara ń ta mí ni o. Ara ń ta mí ni o.
Ó yá.
Mẹ́ta.
Ó yá, ó yá.
Ẹ wo ìfà mi, ìfà mi fẹ́lẹ́ kẹta.
Ó yá, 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 yá.
Dúrísì lọ́wọ́ àánú ẹlẹ́kẹ̀rin ní last one yìí.
Mú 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 mú.
Dúrísì lọ́wọ́ àánú rẹ̀.
Dúrísì kẹ̀.
Kí ni?
Dúrísì.
Èwo tó dúrísì?
Táwọn ọmọ kéékèèké máa mu dúrísì.
Júìsì ni júìsì.
Dúrísì táwọn ọmọ.
Lójú ara ẹ̀ wò, kí lélẹ̀.
Ọpẹ́
Ọmọ bá oyè ẹ, mo ti yọ tèmi, o ti jẹ. Lọ, àmẹ́lẹ̀ má mú lọ.
Ọmọ bá fẹ́ gbéra gbogbo ọ̀nà níbi wọ́wọ́ yé yé.
Lọ kó sí wa, lọ kó sí wa, ó yẹ ọmọ pẹ́.
Ẹ má bínú, níbo mo ti fẹ́ lọ kó wù wá?
Àìbí tó bá ti máa rí náà.
Àgọ́ ìdá fílẹ̀ láyà yìí. Owó olówó, owó olówó, owó dìlífà. Yé yé, wọ́n ti pa mí o, wọ́n ti pa mí o.
Jọjọjọ, máa lọ, máa lọ, máa lọ. Wọ́n dúró di àwọn ọba, ó yẹ
Ẹnu lè mi fún kíni?
Wàá fún mi lówó náà ní ìkájọ sáré play mi.
Àwọn fásitì Ìrẹ́ ni fọ́lọ̀ mi.
Lọ kó sí wa, lọ kó sí wa. Ó yá, ó yá, ó yá.
Èmi jẹ́ kí wá yí, ẹ wá jọ̀wọ́ mi, ẹ wá jọ̀wọ́ mi. Owó ló, owó ló, owó ló, owó ló, ẹ bọ́lá, ẹ bọ́lá, ẹ bọ́lá.
Wọ́n dúró di ẹ, lọ kó sí wa, ó yẹ.
Ẹ bọ́lá, ẹ bọ́lá synthetic, ẹ ní sí oríire, mo sọ fẹ́ fún yín. Alágbàkọ nìyí o. Gbogbo ń tẹ́ sọ fún mi pẹ́tà ṣe fọ́mátì ni nǹkan ẹyọ kan, ẹsẹ̀ kan, one leg ọ̀wá. Ẹ yá wèrè o. Èyí tí mo fojú bọ̀rọ̀ ṣe fúnra mi gangan, mo sì rí two leg. Ẹ yá wèrè lẹ́dàá o. Ṣe wá lè tẹ̀sẹ̀ yìí? Ah, ẹ bọ́lá. Ọ wo, èmi àti yín ọ̀lọ́rọ̀. Ṣe rí owó tí mo fi repo sí mọ́tò tí mo fi ní kọ́lẹ́jì àti gbé yín débi ẹ̀sán só ti yín báwọn? Owó tẹ́ ẹ fi jẹun ẹ̀sán, owó mi ẹ̀sán, gbogbo kí wọ́n ṣe eré dáadáa fáwọn èèyàn tẹ́lẹ̀ kí n pàdé lọ́nà tí mo, gbogbo àwọn èèyàn tí mo pàdé lọ́nà tí mo ṣe dáadáa fún, gbogbo dáadáa tí mo ṣe, owó tí mo ná ẹ̀sán.
O gbọ́ ohun tán kan. Ọ̀lẹ̀lẹ̀ tó bá wọnú ẹ̀kọ́ kò tí í jáde mọ́ láìṣeré lè yìí. Mo ti nà àná gbé.
Orí yín ti bàjẹ́. Obviously ọmọlé olórogún ni.
Ẹ ṣe.
Máa wá bà tí yín jẹ́. Èmi ni èmi lẹ́yìn bá ṣe ó dà pé ẹ̀ mọ̀ nǹkan tí ẹ tẹ́ fi gbà yín tẹ̀ ṣe, ẹ̀ mọ̀ tẹ́ fi gbà àbí.
Dey play my
Ẹja lọ ẹ dey play my, ẹja bọ́ sínú mọ́tò.
Mi ò lọ. Ó ní gbé mi wọlé.
Ah ah, má gbé yín.
Oríṣi ẹ̀yẹ.
Tí n bá gbé yín wọlé, ó yẹ kẹ́ ẹ pa mí ni tí màá ṣe fún yín. Wàláì, títí ilé bàbá mi bá gùn, ó yẹ ń fọ yín mọ́lẹ̀.
Fọ́ mi mọ́lẹ̀ kẹ́yìn mi kọ̀ wọ́ ṣé pẹ̀ ní.
Ẹ kó wèrè lọ tẹ́bà má.
Kò pé méjì, kò pé mẹ́ta nínú
Ẹ pẹ̀lẹ́ o, ẹ bọ́ra.
Kí mo ṣe?
Ẹ mọ̀ pé àwọn ẹ̀dá kan wà ní ayé tó tún ya wèrè jẹ́ bọ́ra lọ. I'm one of the mad people. Ṣé ẹ mọ̀ mi sá?
Mo mọ̀ ẹ́ kó ṣàlàyé ayé.
Do you know born of the mad? Bàbá wèrè. Ṣé ẹ mọ̀ bàbá wèrè?
No.
I am born of the mad. Ibi tí mi ò mọ̀ ni màá kọ́kọ́ fèsì ni. Ibi tí èsè destination wa. Màá kọ́kọ́ wà yín bí káyé yín bàjẹ́. Ẹ mọ̀ mí àbí? Fọ́sọ́sọ́ ọmọ is written on the.
Ẹ gbà mí, gbọ́mọgbọ́mọ ni o. Ẹ gbà mí o.
Gbéyà gbéyà lórí.
Gbọ́mọgbọ́mọ ni o ṣe.
Màá bá tiẹ̀ jẹ́ tó bá ti san gbogbo owó tó gbà lọ àbáyé bẹ́ẹ̀.
Owó tí mo gbà lọ́wọ́ ṣé mo kò jẹ́ fún mi ni? Ọlọ́run kò mọ̀ gbowó lọ́wọ́ ẹ.
Tó bá san gbogbo gbèsè, màá lọ bá.
Pa ọ́ lónìí. Ọ̀gbẹ́ni, wọ́n yẹ ìfọ̀sẹ́sọ̀ ọ̀rọ̀ mi o. Ọlọ́sàpamọ́ sínú ọkọ̀. Ọ̀sàpamọ́ sínú ọkọ̀. Máa forí ẹ̀ gbájú gbọ́pẹ́.
Yé yé ìkúlẹ̀ orí mi. Ah, ìkúlẹ̀ orí mi.
Èmi.
Wọlé máa fọ máa yín pé mo fọ́ gíláàsì mọ́tò ẹ̀ dànù.
Wọ́n ń pè ọ́ lẹ́bọ̀ra orí kankan sí. Máa bà tiẹ̀ jẹ́ lónìí. Ẹ̀bọ̀ra frustration ni ọ́.
Ah, wọlé. Yé ìkúlẹ̀ o, ìkúlẹ̀ lẹ́kọ̀ọ́ sí.
Fún lẹ́sẹ̀ lójú. Mo pàdánù.
Apá kílẹ̀tì ò wọlé kó wá ṣe fàájì. Òun bínú ni, kí ló ṣẹlẹ̀? Wọlé kó wá ṣe fàájì.
Ní ilé tí fàájì jáde ẹ̀rọ bẹ́ẹ̀ ṣe wọ́ mi wọ̀ púpọ̀ bẹ́ẹ̀ ṣe wọ́ mi sọ́nà ọgbọ́n lánàá kí n lọ rẹ́ bọ́ra ẹ̀bọ̀rọ̀ fún mi solution sáyé mi, yóò fún mi nọ́mbà, yóò fún mi ní gbogbo bí mo àṣẹ máa
Mo fún ẹ ládìrẹ́sì, ṣóbọ̀dẹ̀ ti lọ, ṣó o bá ní.
Mo bá àbẹ́bọ̀ra yín olórí burúkú ni. Yes, mo gbé ẹbọra yín, gbogbo tó lóun fẹ́ mo ṣe fún, kí ó lóun fẹ́ tí mi ò ṣe fún, ibi tí mi ò ti jẹun rí láyé mi, mo gbé ẹbọra yín wọnú yìí tì. Yes, per plate ni mo tẹ́wọ́, mo lè tún tẹ́wọ́ gbèsè pé ok, tí bá dé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe sọ o máa jẹ. Mo gbé ẹbọra débẹ̀, mo mi ì jẹ one kárí pé mo gbéra mi lọ nínú márùn, mo jẹ ìtì máa ń locate ẹyọ kan. Ẹbọra yín ojú ẹ̀fọ́ kò rí nǹkan kan.
Apá ó rí ẹbọra yẹn, tó bá jẹ́ pé orí ni kó o fojú ẹ̀ kan báyìí, kó o dẹ̀ ṣe bí mo ṣe ní kó o ṣe, ayé àti change jẹ́lé lọ.
Ṣé mo wá locate wrong address ni? Ẹbọra yín kí ni àìtì ẹ̀ àìtì ẹ̀ ojú kí ni lọ, ó yá, ó sì ṣèdí bọ́ńbọ́ sẹ́yìn.
Ẹbọra tí mo sọ sáìsì ẹ̀rí lóòótọ́.
Ìdí rẹ̀ sì tún shoot out.
Ó gẹ̀ẹ́tì ẹ̀ òun ni o.
Àwọn ẹbọra nú fíìmù kan, wọ́n máa ń kun nǹkan sójú, wọ́n sì máa ń kun kí ni.
Sọ́jà wèrè ni, ṣé kò ṣe nǹkan tó yẹ kó ṣe ni?
Ẹ wo, ó gbọ́dọ̀ rù mí, mo gbá lápàdúmọ́ rẹ̀, ó ránù mi, èmi náà bá tiẹ̀ jẹ́. Kò lè lókètì ilé wọn, tó bá sì lókètì ilé wọn lónìí, àrò òrò wọn jù.
Kí ló dé? Ó bá jà ní.
Mo bá jà lẹ́yìn bẹ̀, àní mo fẹ́ràn yé pẹ̀.
Àgbà, ṣé o bá ẹbọra yẹn jà ní?
Mo lù ní. Yes.
Ìwọ lu ẹbọra. Apá ò lu ẹbọra. Ṣé o mọ consequence kéèyàn bẹ́ bọra jà kó lu ẹbọra?
Sẹ́yìn náà mọ consequence kéèyàn fowó tó yẹ kó fi deliver, kó fi ta ayẹ́tẹ́ kó sì sun.
Wọ́n ló ń ṣera ẹ báyìí. O lọ bá ẹbọra lé òde ń bàjá. Anyway, torí tí a bá fà lọ fà bọ̀ wà lémi ni mo introduce ẹsẹ̀ bọ́ra èmi dẹ̀ ni. But jẹ́ ká padà sọ̀rọ̀ Yorùbá. Yorùbá ní tẹ́ṣin bá dání, a máa ń padà túngùn ni. So òun tá máa
fẹ́ ṣe. Ẹ sì tẹ́ fẹ́ kí n túngùn kò ní dáa fún yóò kàn mí gbogbo ẹsẹ̀ mẹ́rẹ̀ ẹ. Yes, èmi tẹ́ plan pé kí n kú, mi ò kú, èmi rèé o. Èmi tẹ́ plan kí n jí kí n máa sunkún, mo ti jí, mo ti ń yọ̀, mo ti ń rẹ́rìn o. Èmi tẹ́ rò pé yóò ti dòkú kó tó yọjú sí mi, mi ò kú, ẹ̀ lè dá ẹ̀pẹ̀ sí mi lákẹ́ fi confirm. Digbí ni mo dúró bí ọ̀tá. Yes. Kò ní dá fẹ́ sí tẹ́ ní.
Àti tẹ́ṣin bá dání, a máa ń túngùn ní sẹ́ apá. Jẹ́ kí n ṣe pé ọmọ ilé màmá rò pé mo gbé òun ṣìnà ní o. Ẹbọra yẹn, olórí burúkú lẹbọra yẹn máa dọ́dọ̀ ẹ̀, ayé ẹ̀ ò ní dá.
Àwàyè fọ́mọ lọ́kọ. Àwàyè fọ́mọ lọ́kọ. Àwàyè fọ́mọ lọ́kọ o. Àwàyè fọ́mọ lọ́kọ. Lórí títí ọlọ́dà o. Àwàyè fọ́mọ lọ́kọ.
Ọkọ mi. Ṣé o rí pé fóònù ẹ̀ ń vibrate?
Filẹ̀, má pick ẹ o, má pick ẹ o, má pick ẹ o, filẹ̀.
Kí ló dé tó lè pick ẹ?
Gbá ringing ti sún mi, mo fi vibration máa ń gbélé.
Wo tó ti ring o. Pick ẹ fúnra rẹ, pick ẹ fúnra rẹ. Mo fẹ́ kó bẹ́ẹ̀ ni ẹ sọ̀rọ̀ kí ni màmá ẹni tó ń bá sọ̀rọ̀. Mo fẹ́ máa gbọ́.
Ìwà tí mo fẹ́ wù, ìwà ọ̀tẹ̀ ni. Ọ̀tẹ̀ yín ò lè tẹ̀mí rì.
Kí ni ìtumọ̀ yẹn?
Mo ti dojú.
Mo ní kó gbé fóònù. Ah, tó bá ti rìnrìn wèrè, tó máa rìn káàkiri, tó bá ti rìn lọ bó ṣe máa rìnrìn òṣì lọ, tó yẹ pé ó máa pẹ́ kó tó wọlé, tó bá wá délé, wọn á bẹ̀rẹ̀ sí ní máa pè ẹ́, ó wà ní gbé fóònù yẹn lẹ́ni, ó máa pè kọlẹ̀ gbé. Mo fẹ́ mọ ẹni tó ń bẹ̀ sọ̀rọ̀, mo fẹ́ mọ ọkọ tó fẹ́ bá bẹ́ẹ̀ ni ẹ sọ gangan.
Èké ni gbogbo obìnrin, ẹlẹ́nu méjì sì ní alábòsí. Bí mo wà nulẹ̀ tí mo gbé kọ́ọ̀lù, ó ní fún táìmù yìí tó gbé o tó ní mo gbọ́dọ̀ gbé.
Èmi fẹ́ kó gbélé, èmi fẹ́ kó gbé.
Èmi mo rìnrìn òfò, mo rìnrìn òsì, èmi mo rìnrìn káàkiri, èmi lẹ́díẹ̀ tí ń rìn káàkiri àbí fìrìn mi lẹ́jẹ̀ rìn, ẹ dákun.
Mi lè fi rìn ẹ́ lẹ̀ torí tí nǹkan bá ṣe ọ́ máa béèrè lọ́wọ́ mi. Yes, àwọn family máa béèrè ẹ lọ́wọ́ mi torí ìyàwó ẹ̀ ni mo jẹ́.
Tó ti yẹ ẹsìn, ìyàwó ẹ̀ ni mo jẹ́. Nǹkan tó bá ṣẹlẹ̀ ní kó jẹ́ kí n mọ̀. Gbé fóònù yẹn, mo fẹ́ mẹ́ni tó fẹ́ bá sọ̀rọ̀. Ṣáà gbé, wọ́n ń pè é, gbé kó bá wọn sọ̀rọ̀ lójú mi, mo fẹ́ gbẹ́ bẹ́ni tó bá sọ̀rọ̀, mo fẹ́ mọ̀.
Nígbà jìgàn dáyé, kúrúkù làwọn tó súnmọ́ ń pè. Kí ló lọ ìlú èbó fún ni? Wọ́n ti lórí wíṣà. Ẹni jọ́ mẹ́ta lọmọ tọ́hún ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ ń pa rẹ̀. Ẹni tí wọ́n ti lórí wíṣà tó débi tí ń padà lé ọ̀kadà mọ́.
Mo àdáhùn tó àbúrò ọkọ wo ni mo ní?
Bóyá kó wá fọwọ́
Àwọn máa wíru, àwọn máa wíru. Kí ni gbogbo nonsense ń sìn? Gbé fóònù, ó ṣe wá di gbogbo ilé ìsìn báyìí.
Wá fọwọ́ ara rẹ̀ gbé fóònù mi kó tó di gbégbégbé.
Ìwọ ọmọkùnrin, ìwọ ọmọkùnrin, nǹkan tó ń ṣe yóò dáa o. Máa ro nǹkan tó ń ṣe fún mi, òun fìyà jẹ ẹlẹ́dàá mi ni o. Ìwọ ọmọkùnrin, ṣọ́ ara ẹ̀, kó jọ́ tó lọ, kó fi adé mi, kó fi dé mi lórí. Kí ló dé náà? Arọ ẹ̀ tó ń dáràn ẹ, ọrùn ẹlẹ́sẹ̀ méjì ló ń da sí. Kí ni mo ṣe fún ẹ gbogbo tó kò bá ṣe é sàwọn ẹbí èmi náà máa mú, èmi náà máa sọ pé ìyàwó ẹ kíní kan kíní kan tó bá lọ tó bá bọ̀ náà, èmi ọrùn mi ló máa dá gbogbo ẹ̀ sí, èmi ni mo máa sáré káàkiri. Tó bá ṣẹlẹ̀ ń tà sí, èmi náà ló máa sábà bá ń lé òní bòmí tó fẹ́ lọ. Dá mi lóhùn.
Nígbà ọ̀sẹ̀lẹ̀ tí wọ́n ń pè mí tí mo dojú fóònù dé nísìn, ṣọ́pàá mi, ṣé mo kú ni? Ọ̀tẹ̀ sì jù bẹ́ẹ̀ lọ. Ọ̀tẹ̀ ní ọ̀padà tẹ́rì ẹ kò sí wèrè, anybody ọmọ wọrí nípa mi. Sọ́ọ̀là mi, ọ̀la mi ó tèkí ara rẹ̀.
Máa ṣàánú mi o.
Ìyá mi, ojú ò ní tì yín, ayé yín ò ní bàjẹ́, ayé yín ò ní bàjẹ́, ẹ ní sórí burúkú bí ẹni ìyá ìjọna kẹyìn. Ìyá mi, kí títí mo gba mọ́tò lọ́dọ̀ yín báyìí, àfi bí ẹni pé àwọn ọlọ́pàá ń sọ mi. Mo drive yín tí kọjá street kẹta báyìí, wọ́n lọ́ mi jẹ ni. Wọ́n sá check mi, kò sí nǹkan tí mo béèrè lọ́wọ́ wọ́n béèrè débi date of birth mi. Kí lẹ fẹ́ yún ní ṣe pẹ̀lú mọ́tò báyìí? Wọ́n sá gba mọ́tò lọ́wọ́ mi.
Wọ́n sá bá wọn fà á. Kí ni mo ṣe? Oore wọ́n ṣe fún mi, wọ́n fi mọ́tò rẹ̀ mi lọ́wọ́ ni. Mo sá délé nígbà wọn gbé mọ́tò fún mi, mo sá ń sunkún, mò ń sunkún. Ayé àwọn ìyàwó mi wá ta mi lólobó pé ẹkún tí mò ń sun yìí, sẹ́ni tó mò ń sunkún tí mò ń bẹ̀rù sọ́n rí pé mò ń bẹ̀rù àwọn sá, sọ́n rí pé mò ń sunkún sá. Ọba ni as a responsible husband tí mo jẹ́, pé kí n jẹ́ kó wọ́n tẹ̀lé mi, pé kó wọ́n tẹ̀lé mi dọ́dọ̀ yín. Dákun, ìyá mi, dákun.
Bẹ́ẹ̀ ni mọ́mí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, èmi ni mo ní pé kí n tẹ̀lé wá sí ìbàyí kájọ wá bẹ̀yìn kí ẹ bá mi dáríjì. Ẹ jọ̀ọ́, àwọn ọlọ́pàá ló mú lóòótọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run máa.
Ìyàwó ẹ̀ rẹ̀?
Èmi ni ìyàwó ẹ̀ máa.
Ìyàwó ilé ẹ̀ gangan gan?
Bẹ́ẹ̀ ni, ìyàwó ilé ẹ̀ ni mí. Bẹ́ẹ̀ ni.
Ok, dìde jókòó.
Ah, ẹ ṣeun gan ma, ẹ ṣe mọ́ mi.
Dìde, dìde. Ah! Apá apá n tí mo ní lọ́kàn sí ẹ ò dáa rárá. Bẹ́ẹ̀ ni rárá.
Ara ti rò fún mi tẹ́lẹ̀, mo dára.
Torí níjọ́ kìíní tó kọ́kọ́ wá síbi tó wá gba mọ́tò lọ́wọ́ mi, ó ní àwọn nǹkan tí mo sọ. Mo sọ fún ẹ, mo ní èmi ò fowó mi báyọ̀ ṣeré. Owó ọjọ́ kan kò gbọ́dọ̀ lọ láì ṣe pé mo gbà. Ó ti wá díjọ́ kelòó lénìí nísìn?
Ọ̀sẹ̀ kan àtọjọ́ 3.
Can you imagine, my dear?
Bẹ́ẹ̀ ni mà, kò dáa.
Kéèyàn máa ṣòwò kán dẹ̀ gba owó ọ̀sẹ̀ kan àtijọ́ 3 lọ́wọ́ ẹ̀, 10 days. Tí ẹ máa ṣe business tó wọ ọjọ́ 10 kò mẹ́, ṣé kò ti affect business náà?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni mà, kò ṣe nǹkan tó dáa rárá, ó burú gbáà ẹ̀.
Account wo ló fẹ́ kí n kọ̀ yẹn sí? Dá mi lóhùn. Náà ó wá wá sí òní ọlọ́pàá gba mọ́tò lọ́wọ́ ẹ̀.
Lówó tí ìjẹ́ kó sọ̀rọ̀.
Bó ṣe máa ń ṣe nìyẹn o, bó ṣe máa ń ṣe ẹ́ kò ní jẹ́ wí.
Ìwà ẹni, ìwà ẹni.
Báwo lọ́lọ́pàá ò ṣe ní gba mọ́tò lọ́wọ́ ẹ̀? Torí bó ṣe máa bọ́lọ́pàá sọ̀rọ̀ náà rè ò ní respect fún Nàìjíríà. Àbúrò kó tó bá ti ra ọlọ́pàá tó wọṣọ báyìí, Nàìjíríà ni wàá máa ṣẹnu bolobolo sí wọn. Wọ́n ṣe nígbà mọ́ wò ó, lọ gba mọ́tò tèmi o, my dear. Ọlá tiẹ̀ ló jẹ́ o, torí mo ti sọ wípé bó ṣe wà yìí, ọlọ́pàá ló máa gbé inú àtìmọ́lé ló máa kú sí tí bàbá mi gba mọ́tò mi jáde. Ṣùgbọ́n mo respect yẹ torí ọmọ dáadáa ni ẹ bí mo ṣe ń wọ ẹ nísìn. Tí ìbá ṣe pé ó jẹ́ ọkùnrin náà nínú ilé, mo ṣọ́ọ̀pù ò nítorí ò ní tẹ̀lé wa. Ẹ tí ìbá ṣe kójọkùnrin àbí?
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni, ó ọkùnrin dáadáa ni.
Tí ìbá responsible nínú ilé ni ò ní tẹ̀lé wa bá bẹ̀bẹ̀ bọ̀. Mo torí tiẹ̀ ń sìn, mo yọnu sí i, ṣùgbọ́n kó lọ bá mi gba mọ́tò mi, kó lọ gba mọ́tò mi o, kó lọ gba mọ́tò mi o.
Ẹ sọ ẹ láyé tẹ́ ẹ ṣe yìí, mo fi believe pé obìnrin nífẹ̀ẹ́ obìnrin dé. Àwọn kan mọ̀ sọ pé obìnrin lọ ta obìnrin àti obìnrin lórí torí obìnrin lẹ́sìn discharge mi. Gbogbo orúmọ yìí.
Torí pé mo rí pé kì í ṣe obìnrin lásán ni, mo rọ́wọ́ ìtọ́jú lára ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni mò ń tọ́jú ẹ̀.
Ọ̀dà mo tó ṣàṣẹlẹ̀ ni pé kó lọ gba mọ́tò mi fún mi o, kó dẹ̀ bá mi kó owó ọjọ́ 10 yẹn, kó bá mi kó dání.
A ṣiṣẹ́ mà, a ṣiṣẹ́ ariwo yẹn.
Ó better, ó better.
Dìde jà lọ.
Mo yọ̀ǹda yín.
Ah, tètè wá lọ bẹ̀rẹ̀ iṣẹ́ kíákíá. Ẹ ṣé mọ́mì, mo dúpẹ́ o.
Ká tó lọ sí mo lè sáré sọ kankan.
Kí sùn ni?
Wọ́n lè dárí jẹ́yàn kan létà tó ní káwọn sọ́jà olùpa. Ẹ dákun, ẹ má jẹ́ kọ́ra tèmi.
Owó mi ni tí wọn náà bá ti jẹ́ kọ́rọ̀ ẹ̀ débẹ̀. Owó mi ṣe pàtàkì sí mi gan. Ó ṣe pàtàkì.
Apá tí a máa lọ ilé nítorí Ọlọ́run ti dárí jẹ wọ́n ní kó lọ ṣiṣẹ́ kókó wá.
Iṣẹ́ ló ṣe kókó mọ́.
Mi ò mọ nǹkan mi lẹ́yìn owó ìdẹ̀kọ́ lè já iṣẹ́ náà ni mo ṣe.
Ó ti yé mi mà. Ẹ ṣe àdúpẹ́ mà.
Ó dàbọ̀, ó dàbọ̀. Ẹ má jálẹ̀kùn mi o.
Má jà ara ṣí bóyá ṣí fà.
Ẹ ṣáà má jálẹ̀kùn mi. Ó dà, ó dàbọ̀.
Kí ló ń sáré fún báyìí?
Ọmọ dáadáa ló jẹ́ fẹ́ o.
Iṣẹ́ mi mò ń ṣe o, mi ò ṣiṣẹ́ oníṣẹ́. Ṣiṣẹ́ ti ṣẹ́ ni.
Iṣẹ́ ọkọ mi ojú ní tí ọ, torí pòsíṣàn tó wà báyìí níbi ẹni pé wọ́n lọkọ ni ojú ní tí ọ àti tìwọ́ náà ní tú ọkọ gbogbo gbà mí. Ọlọ́run gáìdì ẹ̀ gbogbo gbà tó bá wọn.
Àmín, mo ti gbọ́, ẹ kú àdúrà.
Every of your step, ò ní gbẹ́sẹ̀ léṣù, ò ní gbẹ́sẹ̀ lé.
Ẹ wo bí àdúrà tẹ ṣe ti tó gẹ́. Ẹ wo bí ṣé bí ìtẹ́yìí mo lọ sọ lọ́dọ̀ màmá tó ń fi mọ́tò ṣàánú yìí ẹ tí mo ní pé o wà responsible, irọ́ ńlá ni o. Ìwọ fún ara ẹ náà mọ̀ lọ́kàn ara ẹ torí ẹ mo ṣe ń wú ẹ lójú tí mo ń wú ẹ lọ wú ẹ bọ̀, ó mọ̀ pé o wà responsible láti bí síbẹ̀ yẹn. Ìgbà tí wọ́n ń pè responsibility ó sí lé ẹ. Ìwọ ọmọkùnrin, wo bí ó ti wá kú ẹ báyìí, ó kú ẹlẹ́dàá ẹ. Ó ti gbọ́ nǹkan tó wà yẹn sọ. Ó ní pé òun ò kí ń gbọ́, òun ò kí ń gbà. Bó ṣe ń sọ̀rọ̀ báyìí lójú wọn bu náà ni mò ń wo náà lójú wọn làlàlàlàlà. Ó dẹ̀ rí pé mo promise wọn bẹ̀ pé kán jọ kán fún ẹ ní ọ̀sẹ̀ kan péré, o máa ṣiṣẹ́ owó tó jẹ wọ́n tẹ́lẹ̀ àti etí ọ̀sẹ̀ yìí náà, o máa kó gbogbo ẹ̀ papọ̀. Wọ́n wá sọ fún wọn, á dáa kó múra dáadáa, kó múṣẹ́ lọ́kùnkúndùn, kó kówó ẹ̀ lọ bẹ́ẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, tí àyẹ̀ bá kí ẹ mi ò ní dá sí i. Èmi tẹ̀lé wò yìí, mi ò lẹ́ran ya o, mo dẹ̀ ní ojú tì, torí mo lójú tì, mo lójú tí wọ́n ń tì. Ìgbà tó ń pèsè ju mo wà lé, ìwọ ló sí lé.
Mo bí sí kọ́ ni wọ́n wo jọ́ lójú wọn làlà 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 kọ kò fọ́ sí ni. Náà mo mọ nǹkan tó ń ṣe o, mọ nǹkan tó ń ṣe o. Àti pàápàá àríkọjá ti bálẹ̀ tó sú, mo sọ pé máa adjust. Àti sórí gbogbo ọ̀rọ̀ tí mo sọ, gbogbo responsibility, gbogbo ọ̀rọ̀ tó sọ lórí ọ̀rọ̀ responsibility, mo ti ń fọ̀ sí gbogbo tí ó ṣẹlẹ̀ future ni. Ọmọ má ṣe tọ́jú ẹ̀ tó túwọ̀ náà gbádùn tó ni. Ah, ọgọ́ ò bá mi jẹ̀yà kankan. Ah, ṣé mi ò ti náwó fún náwó fún náwó fún ni? Wo èmi náà wà nkárà omi kan tí wọ́n wọ̀, gbogbo àwọn aṣọ ìlú èbó wọ sáyẹn sáyẹn tó ń wọ ọmọ tójú mi rí kí n tó bọ́ ọmọ ní Yaba ni. Ah ah. Ayin.
Yaba ló ti máa sọ fẹ́mi.
Àṣebí mo ra aṣọ fún ọmọ bíi kí wọ́n gba aṣọ kí náà ló dùn kó spray rẹ̀.
Ó dẹ̀ dẹ̀ lójú pé aṣọ tí mo wọ̀ aṣọ Yaba ni.
Ah ah, ṣé wọ́n ti gbàgbé ńgbà mo kó wá ní 100 bèè pé aṣọ kún family.
Máa rànjú òṣì kankan mọ́. Iṣẹ́ tó fẹ́ ṣe ni kó lọ kọjú mọ́, kó ṣe lọ́wọ́ tàwa yìí, kó kówó jọ, kó yẹ máa rojú, kó lè ṣe bí ọkọ gidi inú ilé. Ṣó ti gbọ́ mi? Wo gbogbo ètò òṣè yẹn kò kàn mí. Nǹkan tó máa sọ ni mo ti sọ yẹn. Ẹ ṣàánú mi nínú ilé yìí, ẹ fi adé mi, ẹ fi dé mi lórí. Ẹ má jẹ́ kí ọ̀la mi dára sán. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, jẹ́ kí mi náà jèrè ọkọ mi, ẹ kí n jèrè ara mi. Kí ló ṣẹlẹ̀ náà? Ẹ má fìyà jẹ mí, tẹ́ fìyà jẹ mí ti tó gẹ́. Ẹ tọ́jú mi lọ́wọ́ tí mo wà yìí. Ah.
Kí n fa dídí ọ lórí pẹ̀lẹ́ wa aládé ìṣúyà, kí n tọ́jú ẹ̀. Ṣé sí gbẹ̀jì lọ́wọ́ ni? Ṣé ó sì kì í ẹ tọ́jú mi, ẹ tọ́ ẹ̀yin obìnrin mi, ẹ̀ mọ̀ gbọ̀rọ̀ kò tọ́jú mi, kò tọ́jú mi. Ṣé ó sì gbẹ̀jì lọ́wọ́ ni? Sáré ọ̀yá ni.
Sórí ìgbà tí mo wà ní sígbẹ̀ ìkẹ́ tó tọ́jú mi.
Sọ gbádùn tó lọ́dọ̀ mi.
Mi ò gbádùn. Mi ò gbádùn.
Ó yẹ gbogbo
Mo manage ara mi ni.
Ó yẹ gbogbo scarf tí mo ti rà fún ọ nínú gbogbo career dating relationship wà yìí. So lè dé tán ní títí títí next year? So lè dé tán ni?
Ah, mo dáràn.
So lè dé scarf tán ni? Ọmọ yìí tọ́pù tí mo rà fún ọ tó pé ìwọ gan Òǹdó gbogbo tó tóbi sí ni kó lè bá fi tiẹ̀.
Ibo mo ti pàdé ẹ̀ náà?
Ibi tó ti ń pàdé ara wọn ni.
Níbo?
Ah, ìwọ ọmọbìnrin, o sì mọ bí mo ṣe rí ọmọ lùkù mi gbà wọn nígbà tá a ti máa ń sọ̀rọ̀ gbogbo tùgó. Tó ti pa dágara wá sórí
Ah, tèmi bá mi. Tèmi bá mi, ó tẹ̀ sí tó gẹ́ wò ó jẹ́ wọlé lọ.
Wọ́n wọ́n kankan.
Kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan tó ṣẹlẹ̀. Ẹ̀yìn tó ṣẹlẹ̀ gangan ni pé gbogbo tó sọ mo ti gbọ́, màá adjust ara mi ṣe kìsìkìsì.
Bẹ́tà kí ni?
Ó yé ọ.
Kò yé mi.
Ọ̀gbẹ́ni dákun wo.
Kí ni? Àwọn apá mi ò ṣe kókó lọ́sàn-án, mi ò ṣe kókó, mo ṣe wọ́n ti rẹ̀ mí, ó ti wọ́n lápáta àárọ̀.
Elédùmarè fi rán mi.
I swear I won't lie to you, I really enjoy myself.
Ah, èmi náà gbádùn ẹ. Àmọ́ ó burú lọmọkùnrin o. Ṣé ló fẹ́ kọ́ gbogbo ẹ̀yìn mi? Ọkọ mi gan ò ṣe mí bó ṣe ṣe mí.
Sórí oúnjẹ tí n bá ń jẹ, ṣó ń gbọ́ mi, lẹ́nu mi bá padà débẹ̀, kò ní lè rí jẹ because mo máa ń jẹ bálabàla ni. Sórí irú àwa yìí, kànga tá a bá gbẹ́, ó dandan kó mi jáde ńbẹ̀, wọn bírò àwọn apá dàrú ìsapá nǹkan tá a bá jẹ.
Ah, ọkọ mi mà nìyẹn.
Wò ó filẹ̀, ó yá láàrin mi àti ẹ̀, nǹkan tá a jọ ṣe àti tọkọ ẹ̀, èwo ló gbádùn jù?
Máa sọ̀rọ̀ bẹ́ẹ̀, ọkọ mi lápá. Wà ní kẹ́lómi má débẹ̀ yàtọ̀ sápá.
Ẹ kẹ́lómi má débẹ̀.
Gbogbo ìgbà báyìí lọkọ mi lè kanlẹ̀kùn tó máa wọlé, òun ló ní nǹkan ẹ̀.
Ó lè wọlé bọ̀, kò lè mọ̀nà tí mo tọ̀. Ojú ọ̀nà ló máa takú sí.
Anyway, wo bí why tí òun waste owó báyìí? Ẹ nà ìwọ náà wo ibi tá a wà yìí. Mo kó iyebíye ló máa ti san bíbá. Ìwọ̀n tá a ti ń jẹ, tá a ti ń mu láìpẹ́ tá a ti dé. Owó ló máa fi ṣe ìnà àwọn. Irú owó tó bá papò tó bá kú fún mi.
Tó wá sílé mi, tó wá ṣe mí mọ́ bẹ́ẹ̀, ìyẹn máa better ju hòtẹ́ẹ̀ tó wá gbà yìí lọ.
Ah, no, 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 no. Àwọn brotherhood wọn máa bínú sí mi.
Èwo làwọn brotherhood?
Àwọn ọkùnrin ẹgbẹ́ mi tó kún ta ni kí wọ́n lọ máa gbá mi.
Kí n tàwọn brotherhood pẹ̀lú ọ̀rọ̀ tí pé o fẹ́ ṣe kí n alówó tó tán bí èmi ló yẹ kó wá kówó ìfún kó sáré ṣe gbogbo ẹnu lé mi, ṣebí ká sáré yọ̀ọ̀dì ká ṣe nǹkan tá a fẹ́ ṣe pápápá ni. Ah, bàtó ṣe kó fẹ́ sùn.
Ọlọ́run sì bí nǹkan tá a ṣe sí àṣewọ́ kan wá balẹ̀. Kí n lọ ká má rí dùn màmọ́lé. Ah ah. Tọ́rọ̀ bá gbẹ̀yìn yọ àbí tán ká mi mọ́ bí àbí tí nǹkan kan ṣẹlẹ̀, kí ni mo fẹ́ sọ?
Kò sẹ́ni tó máa mú ẹ sí i. Wo ọkọ mi, orí ẹ̀ ò pé, kò mọ nǹkan tó ń ṣe, kò ń wálé. Kódà bó ṣe wà á sísìn mi tí wọ́n tó wà padà wá sínú ilé yẹn torí kò wáyé látijọ́ yìí, mo ti fojú mi rí sí o ti ṣe díẹ̀. Ọpẹ́lọpẹ́ ọpẹ́lọpẹ́ Ọlọ́run.
Má jẹ́ sí bá yín ṣe ń bí ìjẹ́kára máa ń ṣe lọ bẹ́ẹ̀, ibẹ̀ yẹn ọkàn mi ò ní balẹ̀. Pàtàkì pé wàhálà ariwo ọ̀gá bọ̀ ọ̀gá bọ̀ ló máa pò mọ́ṣẹ́. Pàtàkì máa ṣe nípa lágbájá ń bọ̀ kí nìkan ibi ìbá kò sẹ́ni bọ̀rọ̀ tó ń bọ̀.
Dáná, mo ti gbọ́.
Sórí lórí ọ̀rọ̀ owó, ṣùgbọ́n lórí ọ̀rọ̀ owó ni òun kí wọ́n wá bẹ̀rẹ̀.
Owó ni, ah, owó ni.
Owó yẹn máa bẹ̀rẹ̀ á di ọmọ kan lọ́wọ́.
Ó dá ẹ lójú? Ó yá, send ẹ̀ sí mi báyìí. Kọ́kàn tèmi náà tẹ̀lé balẹ̀ pé màá rí nǹkan mú délé.
Trust mi ni màá tẹ̀.
Ah, mo jẹ́rìí ẹ.
Ìwọ ni kò wá sọ fún mi tó bá máa padà ríra ẹ.
Ìgbà tó bá ti wù ẹ́ nì, tó bá ti ló yá ó yá. Kò sí wàhálà.
Àwọn ìwà pálapàla ẹni ń wá fà ń wó bò.
Ọmọ bọ́ ilé ayé yìí kò bójú bọ̀rọ̀.
Ojúbọ̀rọ̀ wo? Sójúbọ̀rọ̀ náà mo fi ń gbáyé ni tolúwa ẹ̀ ń ṣiṣẹ́ tí ó rówó deliver san.
Ó máa rówó deliver san. Ohun tó kọ́ máa ṣe ni pé lọ fọkàn balẹ̀.
Ẹ̀yin fọkàn balẹ̀ torí èmi kọ́ lọ́kàn.
Ìwọ ló kàn.
Ọ èmi kọ́ o.
Mo ní ìwọ lórí ire tuntun tó ń bọ̀ tí mo rí tójú ẹ̀ ti ṣú yìí, ìwọ ló kàn.
Àmín o.
Ó máa farabalẹ̀ ní ìfarabalẹ̀ ló mẹ́ta sóríire. Tẹ́lẹ̀ bá ti gbọ́n jù kò lè sóríire. Mo fẹ́ já ẹ̀sìn kankan ni mo ṣe torí ẹ̀ pé kó wá.
Owó mo fẹ́ já ọ sí kankan o, ní máa ń ṣèkì máìndì mi ni o. Bẹ́ẹ̀ ṣe já mi sọ̀rọ̀ ẹ̀bọ̀ra nu, ẹ̀bùrọ̀ olórí burúkú táyé rò ní da ọkàn fàfà sẹ́yìn folúwa rẹ̀ ni.
Gbàgbé tiẹ̀ bọ́ra.
Update ẹ̀bọ̀ra àwọn òwò náà.
Ẹ èmi gan mọ̀ wípé update ẹ̀ ò wọ̀ náà mọ́ kí n tó pè ẹ́ sí. Olórí burúkú ni, ó ti yẹ, ó ti weak ni. Tó bá jẹ́gbà tó ṣe ń ṣáná tó wọná ni, gbogbo ohun tó bá sọ fún ẹ àṣẹ ni. Ṣùgbọ́n jẹ́ ká gbé tiẹ̀ tì.
Ẹ̀bọ̀ra weak, ṣé wọ́n gba grace lọ lára rẹ̀?
Ah, ẹ̀bọ̀ra máa ń weak. Ọmọ àtà use ẹ̀bọ̀ra la mọ̀. Mo fẹ́ já ẹ sí nǹkan kan ni. Can I go ahead?
Mo ń gbọ́ yín.
Mo fẹ́ introduce ẹ sí big deal kan tó máa sọ ẹ́ dolówó ju bó ṣe lérò lọ. Eléyìí yàtọ̀ sí tọrọ ẹlẹ́bọ̀rádé o. Tẹnu ẹ bá ti máa bò ó ní problem. O dẹ̀ gbọ́dọ̀ sọ fẹ́ anybody torí pé wíwọ lẹ́nu àwọn wo ohun tó bá dé kan ò tún gbọ́dọ̀ ríta mọ́.
Ẹ̀yin náà ẹ mọ̀ wá tán fìtílà kẹ́ fi kòkò dé pa.
Kò sí wàhálà. Iṣẹ́ kidnapping business, wọ́n ṣe ń kidnap èèyàn, wọ́n á máa kidnap èèyàn. Iṣẹ́ tí mo fẹ́ gbé fún ẹni yẹn, láàrin ọ̀sẹ̀ bíi mélòó kan ó ti dolówó, owó gidi.
Ẹ sà.
Yes, bó ṣe jẹ́ owó gidi.
Ẹ sà.
Yep.
Kò sí sí alálùbáríkà kankan lọ́wọ́ tí yín ni?
Iṣẹ́ alálùbáríkà náà lélẹ́yìí.
Kidnapping.
Ó ṣe pọ̀ tí mo ní lọ́wọ́ gan. Pípa àyàn gan wà lọ́wọ́ mi tí màá ní kó lọ pa onítọ̀hún yẹn.
Ẹ má yẹ ká sọ̀rọ̀ pípa yẹn. Kidnapping sì ṣe fi wé wọn.
Ok. Bó ṣe máa jí onítọ̀hún gbé pẹ̀lú mọ́tò ẹ̀ ní o. Mọ́tò ẹ̀ máa fi jíyàn gbé.
Mo ṣe ń kérò.
Ẹ ò ti yé ẹ ọ̀nà tó máa fi kó wọn. Gbogbo àpàdé àlùdé àti jíyàn gbé àti báwọn fámìlì onítọ̀hún sọ̀rọ̀ kan lè kówó wa, ó wà nínú ọpọlọ yìí, máa já ẹ sí. Yẹ ká dé mọ́ bẹ́ẹ̀. Ṣó gbà bó gbà àbí kí n gbé bísínẹ́sì lọ́dọ̀ ẹlòmíì.
Ẹ sà.
Ẹlọ bóyá olórí burúkú gan.
Ah, ó ti hàn.
Brain wa gan.
Ó ti hàn.
Come on, bí àwọn rí. Very clever. Èmi clever illiterate.
Clever J.
Yep.
Mo fẹ́ bí yín béèrè kan.
Go ahead.
Kí n tó lè mọ̀ bóyá máa géèmù àbí ń géèmù pẹ̀lú yín, ṣé mo lè lọ béèrè sí pé ṣé ọ̀nà mi ni? Ṣé tí n bá ṣe ṣé orí ò ní takò mi?
Ṣé wàá jí lọ lọ́la?
Ṣé ibi tí màá ti béèrè sí?
Bẹ́ẹ̀ni.
Mo lè lọ gan lónìí.
Ó ti yá wèrè. Tó o bá lọ pẹ́rẹ́, ọlá àtọlà tó ń bọ̀ kò tún tẹ̀ ẹ́ lọ́wọ́ mọ́. Ṣé gbogbo nǹkan téèyàn ń béèrè sí lèèyàn máa ń jáná ni? Tó bá béèrè sí pẹ́rẹ́, ẹlẹ́dàá ilé sọ pé ó lè takò. Ṣé o mọ̀ pé oríire kì í fẹ́ kéèyàn ṣeun ni? Gbogbo èèyàn tó ń wẹ̀ lóko fẹ́ kó ṣe oríire ni. Tó bá lọ ṣe àwọn business kan wà èèyàn máa ṣe, ẹni jẹ́ kí n lọ wádìí sí ilé bàbá aláwọ̀ àbí ilé àwọn àáfàá pásítọ̀ kan.
Á dẹ̀ takò ẹ̀. Bóríire ṣe máa fò ẹ́ nìyẹn. Má dán wò, má dán wò láfa wò já, má dán wò, má dán wò báyìí láfi àwò dá. Gbìyànjú kó ṣe kí ni, kó yára ẹ̀ brain, mọ̀ sínú, mọ̀ síkùn.
Olórin kan ṣẹ̀ṣẹ̀ sọ pé oríire ẹyẹn kò fẹ́rò, kò fẹ́rò rárá, mélòó.
Ó sọ bẹ́ẹ̀.
Mélòó láyé yìí ó ṣẹ̀ sọ tán ni oríire yẹn kò fẹ́rò. Abájọ tó ríire ò fẹ́rò.
Mélòó ni mọ́tò ẹ̀ lè gbé?
Àmúkú márùn.
Ó máa dédé lọ ṣọ́ọ̀ṣì mi tó ṣe jáde àbí ìjọ Jímọ̀ tó mọ́ṣáláṣí tó jáde.
Màá kàn ní pé mo fẹ́ fún yín free drive.
Wàá dẹ̀ kó anybody.
Ayé mi ayé ló pọ̀ mọ́ lọ sọ ayé àdínàmọ́nà yá nàgbàlagbà gbára pẹ̀lú ẹ́ wọ́n ló mọ̀ jẹ́ rẹ́wọ̀n yìí, ẹ̀wọ̀n dàbí ilé ẹ̀bí èmi náà sì kọ́ o. Àwọn alágbàkó tolúwa rẹ̀ ń gbé tough time tó ń fún Olúwa ẹ̀ ló pọ̀ jù. Ọ̀nà wa dà tí ní gbọ́ràn sí ọba bẹ̀ lẹ́nu ọ̀nà dà. Bíbítà ní kó fẹ́ wà tó sọ pé no no say one day man go blow ẹ̀mọ̀lẹ́mọ̀ tá mi two by two ẹ̀mọ̀lẹ́mọ̀ your time go low. Ẹ̀ tó ń bọ̀ lọ́ọ̀kan ìjọ ẹni tí mo jẹ lówó, mo ti dáràn, mo ti dáràn. Mo ń kọ́, mo ń kọ́, ẹni ń parí, ẹni ń parí, ẹni ń parí, ń parí. Ha, Ọlọ́run, gbèsè mọ́ fún yàn ní wàlẹ́ òun ni, wàlẹ́ òun ni, wọ́n dáràn, wàlẹ́ òun ni sẹ́ yé.
Mo mà dáràn látàlẹ́ àná. Irú èèyàn wo lápá ìbáyìí nísìn? Fóònù lọ ríǹgì tí ò gbé yìí. Ayé mi o, kí n má rí mọ́tò mi látànà, kí n má rówó. Ọmọ apá yìí ò mà mọ̀ mí o. Ìró ló ń gbọ́ o, kò tí ì rà láàfin. Àfi kó o má gbé fóònù yìí náà, torí ẹ pè ní máa kọ́kọ́ ṣẹ́ fún ẹ. Bó o ṣe gbé fóònù yẹn gan da, ó tiẹ̀ da, ó fi ń dákún wàhálà ara ẹ ni. Bí abẹ́rẹ́ ẹ lókun nídìí. Ó dà. Ok. Hello. Adétúnjí, wò ó, má wulẹ̀ kí mi káàárọ̀, àti jí sáyé, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Níbo ló wà báyìí? Torí mo fẹ́ rí ẹ ní ìsìn ní ìsìn ní ìsìn, mo fẹ́ rí ẹ náà ni. Tó bá kan kí n wá bá ẹ nílé, màá wá bá ẹ o. Ò ń bọ̀, ó dà, má pẹ́ rárá rárá, ó serious, máa bọ̀. Gbà tó bá débi wàá gbọ́. Kò burú, màá jẹ́ kẹ́ mọ́rọ́ ẹni tí mo jẹ́.
Iṣẹ́ mi mò ń ṣe o, mi ò ṣiṣẹ́ oníṣẹ́. Ṣiṣẹ́ ṣiṣẹ́ mi ó ti jàre iṣẹ́.
Adétúnjì. Wọ́n ní tí sòbí àbámadégbò onígànbí là ń ké sí o. Ọmọ yamayama tó mú wá bá mi tí mo gbé mọ́tò fún apá, ṣọmọ pé ó gbé mọ́tò lọ láti àná báyìí, mi tí ì rí di sí i. Kò pówó wá, kò gbé mọ́tò wá. Mo tún wá ń pe fóònù ẹ̀ títí, ó ríǹgì, kò dẹ̀ gbé.
Ìyẹn apá náà?
Bẹ́ẹ̀ ni o.
Ẹ máa tẹ́ sí sọ̀rọ̀ àná náà. Tó lè sọ pé kò sí wàhálà, pé everything lọ bó yẹ kó ṣe lọ.
Ò bá apá sọ̀rọ̀ lánàá.
Bẹ́ẹ̀ ni mà.
Mo retí ẹ̀ títí di aago 9 lálẹ́ àná, mi ò rí. Àárọ̀ yìí mo ti bẹ̀rẹ̀ sí pé kò gbé fóònù. Níbo ló gbé mọ́tò mi lọ báyìí? Ẹ́.
Mọ́mí, ẹ jẹ́ kí n pè kí n tiẹ̀ kọ́kọ́ mọ ibi tó wà náà. Apá.
Kò burú, Ọlọ́run jẹ́ ó gbé.
Ó dẹ̀ gbé fóònù ẹ.
Kò ní gbé e.
Ẹ ló níbo ló wà? Police station. Kí ló ṣe police station? Ah, wọ́n mọ́tò lóòdẹ pé ní kó sọ fún mi. Kí ló máa ṣe wà pa ẹ̀ náà? Ok, mò ń bọ̀. Station bo ni? Ok, mo máa bẹ̀ ń sìn.
Dúró dúró, mo ti ń gbọ́rọ̀ police station. Kí ni tó ṣe fún wọn tí wọ́n fi arrest ẹ̀ tó fi dọ̀rọ̀ police station? Torí ìwé mọ́tò mi pé òun náà dẹ̀ ní driver's license.
Tó valid. Kí ló ṣẹlẹ̀ gangan gan tó fi ní wọ́n mú un tó fi di pé wọ́n gbé lọ police station láti àná tí mọ́tò mi fi sun police station látàná?
Ó ṣàsọ fún mi sí, àmọ́ kò sọ kúlẹ̀kúlẹ̀ kó tó ṣẹlẹ̀ fún mi. But mummy, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ jẹ́ kémi wá lọ kí tẹ̀ kọ́kọ́ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ náà.
Kó wá lọ sí police station, kí n jókòó sílé àbí bẹ́ẹ̀ kọ́? Police station wo ni mi ò lè wọ̀ nílẹ̀?
Mummy, ẹ ní sùúrù, ẹ ní sùúrù mummy, ẹ fọkànbalẹ̀, ẹ jẹ́ kémi kọ́kọ́ débẹ̀ náà. Tí n bá débẹ̀, máa mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. But tó bá jẹ́ pé nǹkan tágbára mi ò ní gbé ni, màá pè yín, ṣùgbọ́n ẹ ṣàfọkànbalẹ̀, kò ní séwu.
Ee, Adétúnjí.
Apá.
Mọ́tò mi police station látànà nílẹ̀ yìí.
Ẹ má worry, ẹ jẹ́ kí n lọ, ẹ má worry. Kí ló ń ṣe bọ́ọ̀ apá ìbá ìtòrí?
Ẹ bá mi gbé mọ́tò mi wá o. Adétúnjí, ẹ gbé mọ́tò mi wá o. Mò ń lọgun báyìí o.
Mummy, mi mọ̀ pé yẹn ni.
Èmi ni o.
Ẹ má bínú mà. Ẹ jẹ́ ká wọlé.
Mi wọlé, mi wọlé. Tí bá fẹ́ wọlé ni màá kanlẹ̀kùn, màá dó sẹ́nu ọ̀nà ẹni. Ọkọ̀ ẹ̀dà.
Mummy, kò sí around.
Kò ní sí àràǹdì. Èmi náà mọ̀ pé kò ní sí àràǹdì. Mo mọ̀ pé kò ní sí àràǹdì.
Mi ìparọ́ mummy, ẹ lè wọnú ilé, kò sí lè.
Ah, ọjà kò burú. Mo wá kì ẹ́ ń lọ ni. Sọ fún apá ipe ó ní tí èmi àti ẹjọ́ sọ. Kó gbé mọ́tò mi wálé fún mi. Àbí ó gbé mọ́tò kú ọ̀nù ilé láti bí ọjọ́ 3, mi ì rí mọ́tò, mi ì rówó. Ah! Sọ fọ́kọ ẹ o, eyín tí ajá fi ń bọ́ mẹ̀ṣẹ̀rẹ́, òun náà ló fi ń bù jẹ. Ọ̀rẹ́ ni mo ṣe o, ó lè ti fẹ́ sọ di bímọ mi lọ́wọ́ nísìn. Níjọ́ tí ọkọ ẹ bá kọ́kọ́ wá bá mi tó fẹ́ gba mọ́tò, òun rà bàbà ni. Mo dẹ̀ sọ àwọn tí mo fẹ́ àti tí mi ò fẹ́, mo sọ fún un. Tó bá yọ wálé, sọ fún un wípé mo ní tí ọkọ mi ò bá kàn mí lára, tí ò bá gbé mọ́tò mi wálé àtọwọ́ mi, á mọ̀ mí. Mi ò ń ṣe ẹran rírọ̀ o. Jọgbọ́, mi ò ń ṣe ẹran rírọ̀. Àwọn tó mọ̀ mí wọ́n lè sọ fún yín bẹ́ẹ̀. Ṣó ti yé yín? Kó gbé mọ́tò mi wálé fún mi. Bí bẹ́ẹ̀ kọ́, òun gá mọ̀.
Mummy, ẹ wò, mi ò parọ́, Ọlọ́run bá rínú mi. Mo ti ń pe apá láti bí ọjọ́ 3 yìí, kò gbé kọ́ mi.
Kò gbé
Mi ò mọ where about ẹ̀, mi mọ ibi tó wà, kò wálé.
Kò burú.
Mi mọ gbogbo bó ṣe rìnrìn
Ó ti yé mi, ó ti yé mi. N tó ń sọ yẹn ti yé mi. Wàá mọ̀ bóyá ó wálé àbí ò wálé, bóyá ó gbé kọ́ọ̀lù ẹ bí ò gbé kọ́ọ̀lù ẹ. Nígbà tí mo bá bẹ̀rẹ̀ pẹ̀lú yín, nígbà tí mo bá bẹ̀rẹ̀ pẹ̀lú yín, ẹ sá kólóbá kólóbá. Tí ẹ bá mi gbé mọ́tò mi, tí màá gbé gálò ló máa kú sí.
Ha ha, mummy, ẹ ti wá lọ. Mummy, ẹ má bínú torí Ọlọ́run, ẹ má bínú màmí, ìmọ̀ kókó ń pọ̀rọ̀ tẹ́ ẹ sọ èyí. Mo ti pé pé kò gbé fóònù mi. Mi èmi gùn mo wẹ́rẹ̀ about ẹ̀ àbí wàhálà wò lè lè báyìí? Kí ló ń ṣapá nítorí tó fẹ́ kó bá mi ni? Ẹ ó dẹ̀ mo rí èèyàn tí mo máa jẹ́ nítorí Ọlọ́run. Ah, ẹ ta ni mo fẹ́ pè báyìí? Bó ni mo fẹ́ wá pa sí mo dáràn. Àbírò wàhálà wò lélẹ̀ báyìí? Ó ní mò ń fọmọkùnrin látẹ̀kọ́ sí, kò gbé fóònù. Ẹ tó bá kó pé sí, máa lè ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún un, máa sọ ẹni tó wá béèrè ẹ̀ nílé fún un. Apá apá, èmi ò máa sínú wàhálà tó ń fa yìí. Èmi àkọ́ ni mo lọ bẹ́ẹ̀ gba mọ́tò lọ́wọ́ ẹni tó gba mọ́tò lọ́wọ́ ẹ̀. Tí wàhálà ẹ̀ bá dé, mi ní bẹ́ẹ̀ dá sí i o. Gbé fóònù sí kí ṣàlàyé fẹ́ kó mọ́ tó fẹ́ rọ́gbà kó mọ́ bó ṣe máa lọ rí wúmà yìí o. Gbé fóònù mi náà, ó dà, kò sí tó kàn mí. Èmi kàn bá gba mọ́tò, èmi kàn mò ń bẹ́ẹ̀ náwó. Mi mọ bó ṣe ń rìnrìn à, mi mọ wẹ́rẹ́ àbá ọ̀tẹ ibi tó ń sùn sí gan mi ò mọ̀, torí ò wálé wá sùn. Ọlọ́run á máa ṣọ́ ẹ ibi tó bá já sí, ìwọ ló mọ̀.
Ṣé o ti bá mi kówó mi wá ni? Ṣé ti gbé mọ́tò mi wá?
Mo ní kí wọ́n ṣàlàyé fún yín because the last time tẹ wá sí ọ̀dọ̀ wa, láti gbà yẹn, ẹ wò, gbogbo nǹkan tí mo bọ́kọ mi sọ pátápátá báyìí, kò sí ètò dá mi lóhùn. Ìgbà tí mo dẹ̀ pépèpè tí mo rí pé kò tí ì dá mi lóhùn, kò tí ì sọ kankan lórí owó yín àti mọ́tò láti gbà yẹn ni mo ṣe ní pé kí n wá bá yín, kí n ṣàlàyé fún yín pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, mi mọ̀ kókó ń pa ẹ̀, mi mọ̀ kókó ń pa ẹ̀, pákó fẹ́ sọ mí lẹ́nu ni pé kẹ́ ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, kẹ́ ẹ bá mi fún ní táìmù díẹ̀.
Wọ́n má tẹ̀wọ́, má tẹ̀wọ́, má tẹ̀wọ́ níwájú mi rárá. Ṣé o rí gbogbo àlàyé tó ń ṣe yìí? Kò bẹ́ẹ̀ mi lé o. Bẹ́ẹ̀ ni, mi ní interest nínú gbogbo àlàyé ẹ̀. Èyí tó ṣe pàtàkì sí mi òun ni wípé kí ọkọ ẹ dá mọ́tò mi padà, kó dẹ̀ bá mi kó owó mi. Ṣọ́rọ̀ mi ti yé ẹ nísìn? Bẹ́ẹ̀ tí ò bá bá mi kówó mi, wàhálà ńlá ni. Tó bá ti wálé, tó gbé mọ́tò mi wá, tó dẹ̀ Kò wọ́ mi wá, ó lè rìn lọ, ó lè padà rìn lọ, I don't care. Ṣó ti yé ń sìn? Wo mi tí ì fẹ́ tẹ̀lé ọ̀rọ̀ àwọn Yorùbá ni o tó sọ wípé tá a bá rí àdán, a máa ń fi òbẹ̀ ṣẹbọ. Ìyẹn túmọ̀ sí pé tí mi bá rí ọkọ ẹ, máa padà fọlọ́pàá gbé wọ̀ fúnra rẹ̀. Tí n bá fọlọ́pàá gbé tó wà látìmọ́lé, ọkọ ẹ á yọjú níbi tó sá pamọ́ sí. Bẹ́ẹ̀ ni kò ṣe ẹ kò kàn mí. Èmi wà dẹ̀ máa jìyà ẹ̀ṣẹ̀ tó ọmọ díẹ̀ lọ. Ẹ̀ṣẹ̀ ìjọ ń náwó ni àbí kí n mówó wálé? Sọ fún kó dá ọkọ mi padà, kó wálé, kó wá dá ọkọ mi padà, kó dẹ̀ dá owó mi padà. Tó bá ti ṣe yẹn tán, ó lè rìn lọ ibi tó bá wò ó lè rìn lọ, ìyẹn ò kàn mí mọ́. N tó ṣe pàtàkì nìyẹn. Àánú ẹ ló ṣì ń ṣe mí o, gẹ́gẹ́ bí obìnrin sóbìnrin o. Èyí tí mo bá ẹ sọ nínú ilé yín yẹn, I am not joking o, mi ì ṣeré o, òótọ́ ni mo sọ fún ẹ yẹn. Ẹ dá mọ́tò mi padà, ẹ dá owó mi padà. Kò burú, ó dáa, kò bẹ́ ó bẹ́ tà.
Ẹ ṣe máa, ẹ má bínú sí wa, ẹ jọ̀ọ́ tó lọ. Ẹ ṣe máa kókò ní kí wọ́n á.
Ó ṣe, ó ṣe, mo ti gbọ́ gbogbo ẹ̀ àlàyé ẹ̀, mo ti gbọ́ gbogbo àlàyé ẹ̀.
Ẹ̀rọ ọmọ ẹ̀ka pápáyé mi jẹ́ o.
Òun náà ló máa padà bá yé ẹ jẹ́.
Bá ṣe kidnap ẹ yìí, wo wá dáadáa, option méjì ló ní inú kó ṣì wà láyé ọ̀ kó ṣe kí ni.
Ọkọ̀ apá ọ́ dànù.
Kó kú dànù. Méjèèjì wá wà lọ́wọ́ ẹ̀. Family ẹ̀ wo ló lówó lọ́wọ́ tá a lè pè kó wá rescue
Tí wọ́n sanwó ni o, tí wọ́n sanwó tá a fi fi ọ́lẹ̀ o. Bí wọ́n bá sanwó ò lè kó mi o. Ìyóò sì jọ àwọn kan máa ń jiyàn pa àwọn tó máa ń fún yàn lóúnjẹ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Kò sóúnjẹ tó jẹ mi àfi tó bá jẹ kókó.
Sọ fún yín látẹ̀kọ̀ pé mi ò dé bí mi ò lára. Kódà tí mi wà, èmi lọ́ máa wò bí ògo ìdílé wa.
Ìwọ.
Sọ pé ògo.
Ògo.
Ògógóró ni ó pa ọ́. Tàbí
Tí mi wà, wọ́n máa sọ pé èmi lógo ìdílé wa.
Ṣé àlọ́ òun wá lọ àbí kí ló wí?
Iṣẹ́ mò ń wá lọ.
Iṣẹ́ ni òun wá lọ.
Tàbí I'm the last chance of my family.
Ojú rẹ̀ wà pọ́n tàbí kó rí kó tó gba mílì.
Àwọn ojú mi ti pọ́n báyìí.
Ok, nígbà tí kò sí ẹbí kankan tó jẹ́wọ́ lógo ìdílé yìí, àwa gan ti wọ one chance, kò yẹ kó jẹ́ ọwọ́ la máa fi ṣẹwọ́.
Tálákà lògo ìdílé.
Olórí burúkú la fi ṣẹwọ́.
Àbí n fọ́ sí àwọn wèrè, tálákà lògo ìdílé.
Now a máa dájọ́ ẹ̀ kíákíá ni. Nígbà tó o ti ọ̀rẹ́ ẹ̀ ńkọ́, àwọn ọ̀rẹ́ ẹ̀ tó lówó lọ́wọ́ ńkọ́?
I have no friends.
Ó lọ́rẹ̀ẹ́.
Àtó.
Wèrè tó ń sèbò, o súnmọ́ kú, o tún sèbò.
Àwọ̀ one chance lé.
Àwọn wá sàṣẹ àpá ilé ni.
Ẹ mo máa pa máa Ẹ mo mọ.
Àpá ilé ìdànù.
Hello, irú kú wo ló fẹ́ kú?
Ẹ má yẹ kí n pí kankan, mi fẹ́ kú.
Irú kú wo ló fẹ́ kú? Má waste time.
I don't want to die.
Tó bá ti lè choose irú kú tó fẹ́ kú, àwa máa choose ẹ̀ fún ẹ. Irú kú wo ni kò kú?
Bóyá ká lọ òkúta mọ́ lórí kó kú dànù.
Òkúta wà mẹ́ẹ̀kẹ́, ṣé ká fọmọ lórí ni?
Orí ẹ̀ sì jọ atarodo, àbí ká lọ orí ẹ̀ ni.
Ká lọ kí ọ bí ata àbí. Orí ẹ̀ lé o, ó máa ṣòro láti lọ.
Àbúkúta ó mọ nǹkan tó máa ṣe fún ọ. Tó o bá kú tán, ọ trend nínú magazine. Bẹ́ẹ̀ ni mo sọ. Sọmọdúnkù tó mo fẹ́ fi pa ọ́ sá. Sọmọdúnkù tó mo fẹ́ fi pa ọ́. Tá a bá pa ọ́, á wà gbé ọ lọ sásó rọ́ọ̀kì. Kó òórùn òkú rẹ̀ kó máa rùn pa everybody, àwọn tó dá corruption lẹ̀, àtàwọn tó dá gbogbo wàhálà lẹ̀, àtàwọn tó ń kó òlu ajẹ́tà àdámọ̀, kó òórùn rẹ̀ kàn máa rùn pa anybody. Ó jáde nínú pépà bọ̀ jáde nínú pépà. Òkú ẹ̀ popular.
Tó bá yẹ pé bẹ́ẹ̀ ni, good idea ló mú wa, but káwa gan tó dé Aso Rock àti kú.
Kí ni reason?
Ṣé àní wà nú mọ́tò pẹ̀lú wèrè yìí ni òkú ẹ̀ máa jọ máa wà bẹ́ẹ̀ ni.
Òótọ́ ni o.
Ọmọ máa rùn ní ká tó dé Lọ́kọjà máa ti wú, ká tó dé Kàbà máa ti bẹ́, ká tó rìn jìnnà àtijọ́ kú.
Òkú tálákà máa ń rùn burúkú. Ìṣó tálákà náà máa ń rùn. Tó ló bá sọ pààyàn báyìí, èèyàn ṣe God bless you.
Nylon bag la máa fi pa. Ọlọ́run mi ṣe tó bá ti lè dé nylon bag mọ́, nylon bag tí ó ju bíi ₦100 lọ.
Mo ti mọ̀ kọ́ tá máa ṣe. Ọkàn mi ní ká fi toothpick pa wèrè yìí.
Mi ò mọ style yẹn, ẹni tó pa láṣẹ toothpick ló lóní.
Ìṣúná mi kọ́ mọ́ pa, mo wo inú fíìmù ni.
Ok, báwo lè pa?
Yomi Fas.
Yomi Fas, báwo lè pa?
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Èmi mo ní kí n sáré rí yín kó tó di pé Ọlọ́run ṣe ẹ̀mí lọ́tọ̀ọ̀tọ̀. Mo kàn fẹ́ bí láwọn béèrè kéékèèké ni, ẹ jẹ́ ká tètè Mo fẹ́ bí.
Kí ló ṣẹlẹ̀ gangan? Nígbà tó ní ẹ kí n dúró díẹ̀ nbí, kí n dúró díẹ̀ nbí. Ó dáyọ̀ dúró síbi látẹ̀kàn, ó yẹ ṣẹ́ bọ́ fẹ́ máa fi ọ̀rọ̀ rush mi.
Èmi ṣe ní fi rush yín. Ìdè rush o. Ẹ rí i pé wíwá tí mo wá bí ǹ tiẹ̀ give permission, ǹ tiẹ̀ sọ I'm sorry. Ó yẹ kẹ́ ti wojú mi, tẹ́ bá lójú tẹ̀ ń wo sójoojú tí mo jẹ̀dí olómi. Ibi tí mo fẹ́ gbé yín dé, ìní kẹ́ tẹ̀lé mi lọ.
Sọ tó fẹ́ sọ, kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣeun, orò mọ́sọ̀kọ̀ yìí tí ń bẹ lọ́wọ́ mi ẹ̀yìn máa sọ. N sì gbìn kí ẹbí tó bá ti bà lára yín.
Ìwọ fẹ́ sọ̀kò.
Alágbàkọ̀wò lọ́rọ̀ yín wá sínú ayé mi pé kẹ́ wá dání àjọ ayé mi rú, kẹ́ ẹ sì mí lọ́nà, kẹ́ ẹ bà tèmi jẹ́. Wèrè wo gangan ló fi yín ṣe set up nínú ayé mi?
Hello.
Hi.
Ṣé mo da ìrìn àjò ẹrú ni?
Ah, Ẹ̀yin kò lè búra sí, ẹ lè fọlọ́n búra, ẹ lè ẹ yẹ fi ògùn búra pé ọmọ tó wà wájú yín ti ń bá yín sọ̀rọ̀ yẹ ẹ ti dàrin àjọ ayé rù. Sẹ́ni pé ẹnu ẹ̀kàn yanu ni normal normal. Ah, pọ̀mọ́ sweet. Àmì ìtẹ̀sẹ̀ fún mi ẹ jẹ̀bi ẹ̀. Ẹ̀yin lẹ ẹ mọ iye nǹkan tẹ́ ti ní kí n ṣe pé yóò dòwó, yóò dọ́là, tí yóò di owó dọ́là tẹ́ ẹ rán mi sálùjẹ̀nu tí ò fi sọ́ọ̀kì kojú, tí mo lọ bó lórí burúkú èyí náà tó ṣe orí burúkú tó ṣe, ẹ tó ní ká sábà jiyàn gbé àtúnjẹ́ni tí ò ní lárí gbé.
Ara nǹkan tá à ń sọ rè, ọmọ kékeré ṣòro gbé, ó ṣòro ó pọ̀n. Ṣé èèwọ̀ ni kéèyàn fún yàn ní brilliant idea ni? Gbogbo àwọn idea tí mo fẹ́ ká ló blow, ṣó lè máa sọ òṣì ọ̀rọ̀ iṣẹ́ mi?
Ṣé èèwọ̀ ni fẹ́yìn náà láti fún yàn ní idea tó ní láárí, tó yẹ pé yàn ó múlò, yóò fi máa ṣàdúrà fún yín lọ́jọ́ iwájú, tí ó post ní sórí Instagram pé "This is my mentor, pray for my mentor"? Ṣé ní pẹ́yìn gan ò lè sọ̀rọ̀? Ah, ayé mọ̀ burú o. Mo sì sá fáwọn ẹ̀gbọ́n àdúgbò tó ráwọn náà máa ń mú àwọn ọmọ kéékèèké tó ṣẹ̀ṣẹ̀ ń gbé inú àdúgbò náà, máa ń mú wọn sọ́wọ́, tó máa ń bàtí wọn jẹ́, táwọn ọmọ fi máa ń kó inú àdúgbò tó wọn lọ tẹ̀lé síbòmí náà. Mo wá lọ bá àwọn àgbàlagbà. Ẹ̀yin àgbàlagbà ẹ̀yọ̀ kan ní mo lọ bá. Ah, ìjọ mo ti pàdé yín lára ti rò fún mi pé mo pàdé àgbákò.
Wọ́n pàdé àgbákò.
Bẹ́ẹ̀ ni sà, sà wèrè wo.
Bẹ́ẹ̀ ni. Ẹ wọlé ayé.
Ẹ̀yin gẹ́ wọlé ayò, ẹ̀yin gẹ́ wọlé ayò kẹ́ wọ́n mọ́.
Àgbàlagbà kò mú ọmọdé nìkan, ọmọdé lè jó kó soríire, ara bó ti ń dànù rè. Ìwọ sọ pé mi jọ tó pàdé mi, wọ́n pàdé àgbákò. Ara nǹkan téèyàn ṣe máa ń sá fún ruyin rè.
Ẹ ń sá fún ruta ni? Owó tí mi ò rí fi méèkì, gbogbo àkókò mi tẹ ṣe lófò. Ẹ dákun, sọ́sẹ́ rìtírìfù padà ni? Gbogbo ọjọ́ tí mo ti lò tí mi tọ̀pù sẹ́wọ̀n kan ti kó ònú ọjọ́ tá a fẹ́ jọ lò láyé ni.
Sí, ẹ wọlé ayé, ẹ wòran. Ṣé màá tún wá rí àìdíà tó dáa ń sìn? Màá jẹ́.
Ẹ jẹ́ yín mú eré tó dá o, eré tó dá o, ẹ dì mú for your head.
Ó dáa, tó ṣẹlẹ̀ rí. Ọmọ yẹn ti sọ fún mi, ó ti yín tì mí pé òun ṣẹ̀ṣẹ̀ rántí àbúrò ìyá òun kan tó ń gbé Kánò, pé ó lówó, ó lówó dákun.
Nínú Kánò, ibi tó pé ibẹ̀ ni.
Ó là máa rówó gbà pé tá a bá pè pé a ti kidnap òun, wọ́n wá ń sòṣì ọ̀rọ̀.
Sọ̀rọ̀ lẹ́ ń sọ yìí. Kánò ló ti ṣe rẹ̀ rántí pé òun léèyàn kan tó lówó ń bẹ̀. Ibi tó ké màláìka tó wọ́n operate òrùn gan ń bínú sí wọn ń bẹ̀. Ibẹ̀ wá ní the richest person tí ó ti pè pé ẹ send owó, tí wọ́n ti send owó. Ẹ máa wọkọ̀ 5 days, àbí ṣé 5 days ni? Mo fọlọ́ máa búra fún yín láàrin mi àti yín, tí n bá poison bọ̀bọ̀ lọ́la, kí n poison yín náà lọ́la, kí n sì kú dànù.
Poison ta ni?
Ẹ̀yin náà. Ọmọ tó wọ́n ní kọlà kú ẹ sà, ẹ kú tìlàtìlà. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Kí n bẹ̀rẹ̀ sí ní fi sórí burúkú kiri kó mọ́tò ọ̀pá mi.
Wọ́n ló dẹ̀ mọ́, èmi ò fẹ́ sọ owó jáde tó sọ yẹn.
Ok, ó ní bàtà yín bá bẹ̀rẹ̀ sí ní pé yín ló kọ tí ó ṣe ti yín ta tẹ́ post picture sórí Instagram báyìí, tí wọ́n mọ̀ bá yín kọ OTP sábẹ́ picture yìí, ọmọ tẹ́ pa ń kọ́, torí bí mo ṣe wà, máa padà lọ para mi dànù. Ayọ́ àmọ̀ pé yín ní OTP, ọmọ tẹ́ pa ń kọ́, èmi mo sọ bẹ́ẹ̀.
Ìyá Kẹ́mi, mo ní kó o dìde lórí ìkúnlẹ̀.
Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ n dìde, ẹ jẹ́ n wà báyìí. Ẹ dákun, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Mummy, ẹ dákun, mo ti lọ sí police station láàárọ̀ yìí. Àwọn ọlọ́pàá wá sọ pé kò sọ̀rọ̀ kankan lọ́wọ́ àwọn, pé ẹ̀yin gangan ni ọ̀rọ̀ wà lọ́wọ́ yín, pé ká wá bá yín. Ẹ jọ̀ọ́.
O lọ police station?
Bẹ́ẹ̀ ni mà.
Àwọn ọlọ́pàá wá ní ọwọ́ mi lọ̀rọ̀ wà?
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ kí ló fẹ́ gangan?
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ dákun, mo fẹ́ kẹ́ ràn wá lọ́wọ́ ni, ẹ kàn bá wa pé wọ́n ní.
Ṣé kí n wá múra nísìn kí n kọrí sí police station, àbẹ̀wò ló fẹ́?
Rárá, mi ní kẹ́ lọ bẹ̀ rárá, ẹnu mi ò gbà ó mọ́ mi. Ẹ kàn lè bá wa pè wọ́n lórí fóònù lásán ni. Ẹ kàn lè bá wa pè wọ́n ní.
Kán lè release ọkọ ẹ, àbí?
Bẹ́ẹ̀ ni mà, ẹ dákun.
Ìyẹn ò lè ṣebí kí n pe police station.
Bẹ́ẹ̀ ni. Ṣé gan mọ́ mi o.
Á pe DPO.
Ẹ pẹ́ fún wa o, ẹ ní dàgbà yá o.
Àmín, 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 àmín.
Ṣé gan ma.
Hello DPO, àlàáfíà mo wà, ẹ ǹlẹ́, kúṣẹ́ náà. Mo ní kí n bi yín ni, ṣé bí ibi tí a jọ fi ọ̀rọ̀ sí ibẹ̀ náà ló ṣì wà? Ẹ má jò yẹ. Ọmọkùnrin tó wà lọ́dọ̀ yín yẹn, Adétúnjì yẹn, ẹ gbọ́dọ̀ filẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ, ẹ má filẹ̀ rárá rárá o, ẹ má filẹ̀ o. Tẹ́ ẹ bá fi sílẹ̀, tó bá fi escape níbẹ̀ yẹn, DPO, ẹ mọ̀ mí o, ẹ mọ̀ mí dáadáa. Mo ti ẹ̀ jẹ́rìí yín, ẹ jẹ́ ṣe bẹ́ẹ̀, ẹ mọ̀ mí, ẹ má fi ilẹ̀. N tí mò ń sọ nìyẹn. Tí mi ò bá rí apá kó kí n dẹ̀ rí mọ́tò mi, kí n dẹ̀ rówó mi tó kó lọ, a lè fi Adétúnjì lẹ̀. Ẹ̀yin náà mọ̀ tún mo onídùúró. Nígbà tí mi ò rí mọ́tò mi, tí mi ò rí owó, tí mi rẹ́ni tó gbé mọ́tò lọ, tó dẹ̀ jóun ló ṣe onídùúró fún òun náà, ló máa provide ẹni tó gbé mọ́tò lọ. Bẹ́ẹ̀ ni, tí mi bá rí owó mi, tí mi bá rí mọ́tò mi, a ní fi sílẹ̀. Ibi tó máa gbé ló wà yẹn. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé. Mo jẹ́rìí yín, kò burú. Èmi náà yọjú sí yín bóyá títí ọ̀túnla. Máa yọjú sí yín. Ẹ ṣé o, ẹ kúṣẹ́ o.
Mummy, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ ní dààmú, ẹ jọ̀ọ́.
Ìyá Kẹ́mi. Bọ́ta nulẹ̀.
Ẹlẹ́fẹ́ bá mi pé wọ́n ní mi.
Bọ́ta nínú ilé mi jáde.
Ní ẹjọ́ mọ́mí ẹ.
Mo ní o bọ́ta nínú ilé mi. Ṣé nǹkan mi ò máa pariwo lé ẹ lórí o?
Ẹ dákun, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Bọ́ta, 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 bọ́ta lé mi jáde, bọ́ta. Àbọ̀ orí nǹkan kí n bá pè kán kán fọkọ ẹ lẹ̀ níranù gbogbo irú kiri ọbẹ̀ wọ. Ibi tọkọ ẹ máa kú sí nìyẹn, àfi tí n bá rápá, àfi tí n bá rówó mi tí mo sì rí mọ́tò mi.
Fọ́mọ lọ́kọ̀, àwàyè fọ́mọ lọ́kọ̀, àwàyè fọ́mọ.
Hello, ṣé Inspector Olóyè nìyẹn? Ah, ẹ ò ti dà bẹ́ẹ̀. Ẹ wò, èmi náà mò ń sọ̀rọ̀, èmi náà mò ń sọ̀rọ̀. Ẹ mò ń ṣẹlẹ̀ ṣe ládùúgbò wa. I notice àwọn kan, ó dàbí bí àwọn àjọmọ̀gbé wọ́n ṣe àwọn kidnappers. Àwọn kidnappers ní ó yẹ. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ojú ara mi báyìí mo fi rí wọn, mo sight wọn ni. Ah, mo ṣú ọ̀nà mi lè fún yín lófo. Àní ẹ má bọ̀ wá. Ó yá, ó yá, ẹ má pẹ́ o. Ládùúgbò wa, kidnappers, ẹ ní rí.
Ó dà ìborí sọ́kàwé làwa yìí.
Make sure pé everywhere lẹ search, ṣẹ gbọ́.
Ẹ jọ̀ọ́.
Lẹ́yìn méjì, ẹ wo gbogbo bẹ̀rẹ̀ dáadáa if you move.
Ọlọ́pàá, ah, mo gbé wọ́n ló kó bá mi, àbẹ́mi mo kó bá ẹ.
Alákòóbá ni yóò. Àkóbá ẹ̀yin gangan ni àkóbá àdàbà táwọn ìyàwó kì í máa ń sọ káàkiri.
Àkóbá.
Bẹ́ẹ̀ bá sọ anything. Tó bá make any attempt láti move mẹ́, ó yá, stand up.
Kí lẹ́ni ká ṣe bá ọlọ́pàá? Kí lẹ́ni ká ṣe?
Get up.
Wọ́n ní get up.
Ó yá, ẹ̀dùnrà yín mú, ẹ̀ ẹ̀dùnrà yín mú báyẹn. Ó yá, move. Officer, let's go. Move.
Ẹ jọ̀ọ́, ẹ má yìnbọn, ẹ jọ̀ọ́ tó Ọlọ́run.
Move.
Ṣé kò ṣáà sí tí mo tún rí ẹ báyìí?
Ah, mọ́mì, mo ní kí n wá dúpẹ́ ni mà, ẹ ṣé gan ma o.
Dúpẹ́ ṣá, kò tọ́pẹ́, àbí kí ni mo fẹ́ ṣe nígbà tí mo ti rójú ọ̀rọ̀ ní ìlàsà àti rójú ajé ìlàsà? Kí ni mo fẹ́ ṣe ju pé kí n ṣe tí mo ṣe ẹ̀ náà lọ? Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, èmi náà nídìí láti bẹ̀ pé kó má bínú sí mi.
Ah, ara o.
Bẹ́ẹ̀ni.
Ah, bẹ̀mí kẹ̀.
Àti mọ́ra ó tójọ́ mẹ́ta, mi ì dẹ̀ rí ẹlẹ́yàn burúkú rí, ṣùgbọ́n mo láti tẹ̀lé ìlànà àtòfin ni. Ẹni tó bá tí nǹkan bá ti ṣẹlẹ̀ bí irú eléyìí, ẹni tó bá ṣe onídùúró náà ló kàn téèyàn máa fìyà jẹ. So nǹkan tó fa tí mo ṣe yẹn nìyẹn, so má bínú sí mi náà.
Ah, rárá mọ́mì, mi bínú.
Má bínú, má
Ẹ wo, èmi gan ti kẹ́kọ̀ọ́ mi sìn, mi ò dẹ̀ ní báyọ̀ jó onídùúró mọ́ láyé. Ah, onídùúró kẹ̀.
Ẹ tójú ẹ rí ló jẹ́ kó sọ bẹ́ẹ̀. Nígbà míì èèyàn máa ń báyàn ṣe, èèyàn máa ń báyàn ṣe tí ò dẹ̀ ní jẹ̀bi bọ̀ ń bẹ̀. Ó pọ̀ jẹ́ pé èèyàn máa mọ ẹni ọ̀hún délédélé, àmọ́ dáadáa, á mọ̀ pé kì í ṣe ẹni tó lè kóhùn sí yọ́yọ́ bí irú eléyìí ni. Ẹ apá kan jẹ́ èèyàn kéèyàn náà ni. Ẹ òun ló kọ ẹ sí yọ́yọ́ tó wà yìí nísìnyí báyìí. Ẹ téèyàn bá wá ní kéèyàn díjú kẹ́ni burúkú kọjá, tẹ́ni rere fi máa kọjá, èèyàn lè máa mú ọ. Ẹ wà mọ́ síbẹ̀síbẹ̀ náà, wà máa fọgbọ́n ṣe, wà máa fọgbọ́n ṣe. Ṣọ́rọ̀ mi ti yé?
Ó yé mi.
Ọlọ́run ní fìyà jẹ wá. Ṣé wọn ṣáà fi ọwọ́ kàn jù bẹ́yẹn ṣá?
Nígbà tí mo ti débẹ̀ náà, tí mo ti ń bẹ̀ wọ́n pé mi ṣèyàn burúkú, mi ṣèyàn burúkú náà ti wojú mi pé eléyìí ò lè jẹ́yàn burúkú. So ìyà díẹ̀ díẹ̀ náà kàn fi.
Ẹ̀yà Ọlọ́run ní pé tiwa níyà. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Àwàyè fọ́mọ lọ́kọ̀, fọ́mọ lọ́kọ̀ o. Ẹ tọ́jú ilé o, ẹ tọ́jú aya, ẹ tọ́jú ọmọ o, torí tí wọ́n.